Òtítọ́ tó farasin inú lèèyàn wà. Ìdí truth, òtítọ́ tó
Ẹ ti gbé ẹsẹ̀ mi lọ ṣá.
Ẹ̀dá má rẹ̀ dá, ẹ̀dá má rẹ̀ dápin. Ohun àfòníṣe ọ̀la yóò padà sí sùn. Ènìyàn sọ wà láyé olóhùn lórí Ẹ̀dá tí wà bá bọ́mọ lọ́wọ́.
Ọyẹ́ ti lẹ́sẹ̀.
Madam.
Gbogbo ló bọ́mọ lọ́wọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo rí room to rent ní ìta ni, so mo wá ní kí n wá béèrè pé ta ni màá rí láti bá sọ̀rọ̀ nípa ẹ̀. Madam, mo ń bá yín wí mà.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Etí ò dùn mí náà. Ah ah.
Ẹ má
Ah, èmi kọ́ ni landlord, ṣe gbọ́?
Ok, ṣé landlord wà lé? Ṣé mo lè rí wọn sìn àbí wọn sí lé, àbí mo lè ní àǹfààní láti tiẹ̀ rí room tí ó vacant yẹn?
Oh God, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ẹ understand Yorùbá rárá ni? Ṣé bí Yorùbá kan náà lèmi àti ìjọ ń sọ lẹ́nu? Mo lémi kọ́ ni landlord, àbí?
Ẹ má bínú, ó ti yé mi.
Ah, God.
I'm sorry.
Sorry for yourself.
Madam.
Ẹ káàsán.
Ẹ rà mà.
Yes, kí lẹ fẹ́?
Mo rí room to rent níta ni, so mo wá béèrè pé ta ni mo lè rí láti bá sọ̀rọ̀ and ṣé mo lè ní àǹfààní láti rí room náà.
Ẹ wo, ẹ má dá wọn lóhùn, sister mi jàre. Ah ah, kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n dé, ẹ sọ pé ẹ̀ ń wá room kan àbí nǹkan. Mo dẹ̀ sọ fún pé mi kọ́ ni landlord. Ẹ jọ̀ọ́ tó lọ, ṣé mo jọ ẹni tó lè kọ́ irú ilé báyìí ni? Ah ah.
Jọkẹ́. Ẹ wo, ẹ má dá lóhùn, èmi ní kẹ́ bá sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Àjọkẹ́ baby, rọra ṣe.
Ẹ má Ní kẹ́ bá sọ̀rọ̀, ṣe ti gbọ́?
Alágẹmọ tó yọ lẹ́rìn ikú pa bèlè ta sí.
Mo understand.
Ọpọlọ tó jọra rẹ̀ mọ́lẹ̀ o.
Ẹ room ni mo fẹ́, mo wá wò pé ṣé mo lè rí ẹni tó nílé.
Actually, baba landlord ò sí around, but mo lè bá yín pè wọ́n lórí phone. But àwọn rooms kọ̀ọ̀kan yìí wà nílẹ̀, ẹ jẹ́ kí n fi hàn yín. But ìrìn yín máa kó nǹkan o.
Ẹ kí nǹkan tí ẹ rí bóyá nǹkan tí mo máa like.
Ọkàlẹ̀ bí alẹ́ sórí bí mo ti ṣàlàyé lọ fún ọ, lẹ́yìn owó ilé, ọ̀sánwó iná, ọ̀sánwó ọ̀dẹ, wọ́n sì tún kọ́kọ́ rẹ mọ́ roster.
Roster kí ni?
Ọmọ gbálẹ̀, ó tún fọ gọ́tà, kódà ó bá mójútó tọ́lẹ́tì ilé ìyàgbẹ́ tẹ́jọ́ máa fọ tí èè mọ́. Mi ò láìkéyàn dọ̀tí, ó rí pé mi gan neat.
Toilet, sir?
Ẹ tọ́lẹ́tì ilé ìyàgbẹ́, àbẹ́mi ni máa fọ fún yín? Mo ń béèrè lọ́wọ́ rẹ ni o, wọ́n bá fẹ́ máa bá yín fọ o, wọ́n bá rí pé ìjọba tiẹ̀ tó gbé wá nù.
No sir, ó kàn strange sí mi bákan ni.
Ah, má jẹ́ o strange sí ọba wa tí máa ṣe nù, àwọn máa mójútó ni. Wọ́n wá yà mí lẹ́nu o nígbà tó ní ọ̀kadà ní iṣẹ́ rẹ̀, ọjọ́ lọ́kadà.
Àṣà jẹun.
Ẹ ṣáà jẹun.
Ibi torí bá dání sí là ń gbé.
Ẹ dá, ẹ káre.
So báwo ló ṣe máa wá jẹ́?
Kọjá bá kàkà, owó ló kù, owó ni.
Ok, ẹ má worry, máa rí yín by weekend.
Ní weekend yìí?
Ẹ máa rí yín by
Ọ̀dà ya mójútó mọ́jì ọyẹ. Ọ̀kàrẹ̀ ẹ wò mí sórí àwọn.
Daddy mi.
Ọlọ́run ti ẹ̀ ṣeun, ọ̀kan lára àwọn ọmọ mi rèé. Eléyìí Jọkẹ́ lòun jẹ́, ó tún lẹ́gbọ̀n wájú o. Yéwàndé ló kọ ẹ̀gbọ́n ẹ̀. Ó rí i pé ó fine, ọjọ́ mi, like father like daughter.
Like daughter.
Ọmọ mi gidi ni. Ó ń tẹjú máa pọ̀, èmi ò ṣeré débẹ̀ ọ̀hún. Kí làwọn àwọn tó jẹ ó ti yá sọ nùnú.
Resemblance yẹn ni mò ń wò, sir.
Òun wò pọ̀ jọ mí?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ìwọ ìjọba bẹ́ẹ̀?
Mi ò jọ daddy mi, mummy mi ni mo jọ.
Ọdún ẹ̀ ló kú ọyọ ọmọ àlè tán. Ọmọ tí ọba ti jọba bẹ́ẹ̀ tó bá jọ yẹ ẹ̀ ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọmọ àlè nu.
Àbúrò daddy mi, òun jọ mummy tèmi.
Ọjọ́ sọtán sórí pé ọmọ àlè ti ń dìran bọ̀, ọmọ àlè ń dìran. Ẹ wò Iná mò ń gbìyànjú àti ṣàlàyé fún ọ.
Daddy, ta ni wọ́n?
Ẹ dé alẹ́ àbí?
Bẹ́ẹ̀ni.
Dé alẹ́ ni ọlọ́kadà ni wọ́n fẹ́ gbalé lọ́dọ̀ wa ni. A ti sọ̀rọ̀, ó ti kúnná, mo ti fún ní gbogbo òfin, ó sì ti fara mọ́. Tóṣù bá ti parí, nǹkó bọ̀.
Daddy, báwo lẹ ṣe máa ṣe báyìí náà?
Kí mo ṣe?
Ah, ládùúrú àwọn èèyàn tó ti wá, nígbà wọn fẹ́ gbalé, tó ń bẹ̀yìn lọ́tún bẹ̀yìn lọ́sì. Ah, ó ti jẹ́ pé ọlọ́kadà lásán lásán.
Kí ló dé tó máa ṣe báyìí, Jọkẹ́? Dákun, ṣé ọlọ́kadà ṣe èèyàn ni? Wákun, ṣé eléyìí ọ̀dà lọ́mọkùnrin? Ṣé kìí ṣe èèyàn ni? Àbí ọ̀lẹ́jẹ̀ lọ́rùn? Mi ò fẹ́ bẹ́ẹ̀ o, má máa fojú kéré èèyàn mọ́.
Ẹ wo, ẹni tó bá wù yín kẹ́ gbélé fún ẹbí, ọlọ́kadà lè fẹ́ gbélé.
Sẹ́mi ló tún bá sọ báwọn.
Lè yí pọ̀.
Má dàá lóun máa lè.
Àjọkẹ́ baby, rọra ṣe.
Má dàá lóun sọ sọ wá ní mọ́ retí rẹ ní weekend.
Ọ̀gbọ́n owó ló kù ṣe máa retí rẹ wíkẹ́ndì àwọn ọ̀gbà lé mọ́. Ìwọ má dá lóhùn tí ẹ sọ gbọ́ bí tí máa ṣe nu, ṣùgbọ́n wọ̀ gan fúnra ara rẹ̀ sẹ́yìn wà lè gbà kọ́lọ́kadà ní ọ. Ọjọ́ ọmọ yíbò kan tó gbalẹ̀ lọ́dọ̀ mi níjọ́sí bí student ni, ọmọ ń ṣe dáadáa. Tó bá ti dé báyìí, gbogbo owó ọdún mẹ́tẹ̀ẹ̀ta tí ó lò yóò kà kó wá fún mi ni ìwà bá kó ọdọ yóò wá máa gbà ní díẹ̀ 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 tí ètán kò dàbí àwọn kan tí ń ra omi láwìn tí wọ́n sanwó.
Bọ́sà, ṣé ọlọ́kadà ò kì í ṣèyàn ni?
Iná là ń sọ, èèyàn ní ọ, èèyàn ní ọ, wọ́n má dáhùn, èèyàn ní ọ. Ṣùgbọ́n tẹ́mi fún wa lè gbà pé èèyàn ní ọ òní tó o bá jẹ́ kí weekend tó wí wọ́n yẹ, tí weekend bẹ́ẹ̀ yẹ èsè èèyàn lọ́dọ̀ tèmi náà èsè èèyàn ṣé kò ní yẹ èèyàn ní ọ, èèyàn ní ọ káàdì. Ṣé ìta ló gbọ́kadà rẹ sí? Tó o bá ti wá máa gbé wọlé o, làwọn ayé mi máa gbé wọlé o.
Ohun àfoníṣe o, ọ̀la ni yóò máa ṣe sàn.
Tọ́lẹ́tì nínú yín tó lè tún tọ́lẹ́tì ṣe. Mo ní ọmọ máa ń ṣàǹfààní wọn lọ́rọ̀ yàgbẹ́ sínú tọ́lẹ́tì nínú yín. Tó bá yá kẹsàn pé wà bàbá wọn ta òkà.
Yàdùá, Yàdùá.
Ọmọ àdúrà.
Kí ló dé gàngàn? Ẹ má kó bá wa nínú ilé wọn pariwo bí wúfà, kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ló lọ dọ̀tí tọ́lẹ́tì àbí? Tàbí yàgbẹ́ tọ́lẹ́tì tí ò lọ tún ṣe?
Èmi.
Má bí mi kí bá kà fún ẹ.
Mélòó ní ìdí mi tí màá yàgbẹ́ tó tó yẹn?
Ẹ̀yin ará ilé yẹ bọ́ síta o.
Wọ́n ní ẹ bọ́dé.
Ẹ tó bá wà lẹ́nu yín kó jáde o. Àtọ̀rí.
Kí ló dé pariwo? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé pẹ̀lú ẹ̀ wá pariwo sí mi lọ́wọ́ níbi tí mo ti ń ṣe fàájì?
Àwọn tẹ́nàtì tó kù ńkọ́?
Àtọ̀rí jáde jáde.
Ó ti jáde.
Olórí burúkú máa ń ṣàǹfààní wọn lọ́ra fìgbà ba tọ́ílẹ̀tì jẹ́. Tó bá yẹ kẹsàn kí bàbá wọn ta burú ó burú. Ṣé bí wọn ọmọ ló mọmọ sòkí gbẹ? Ṣé èèyàn lè máa ṣe gbogbo ìtẹ́yìn náà ṣe kí inú èèyàn dùn ni?
Ìyá àdúrà, ẹ máa farabalẹ̀. Ṣé lórí pọ́n yàgbẹ́ náà lẹ fi ń ṣépè tó bá yẹn, ẹ̀yin náà bímọ o.
Kò tó torí.
Yàdùrà, ẹ máa farabalẹ̀, ẹ máa farabalẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wò mí, mélòó lára mi tí mo máa ya arúgbẹ́ tẹ̀ ń sọ yẹn. Ẹ wo di ẹtùs, ẹ wo di. Ìdí ọkàlùkù lẹ máa wò lẹ máa fi jọ́ọ̀jì ìgbẹ́ tó bá wà nínú sálángá yẹn.
Wọ́n sì lọ́jọ́ kọ́kọ́ rí burúkú sàn. Ẹ̀wọ̀ ẹtì ẹ̀wà gan-an, kí ló fariwo òṣì gan-an? Ẹ̀ àtọ́rí bẹ́ẹ̀wù tẹ̀ ń bèrè àti wálé, kò sẹ́nibọ̀dì ńlé. Èmi gan ṣe wọlé ní ariwo òṣì tẹ̀ ń pa ló gbé mi bọ́ta. Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹni tó bá ti ní nǹkan tó lè bàjẹ́ kó má bà tèèyàn jẹ́.
Ìyá àdúrà, èmi ń tèmi omi ò dé tọ́lẹ̀tì lónìí rárá, so mo kúrò ńbẹ̀. Olórí burúkú wo ló lè wáyà gbàgbọ́ tí wàá fi kó bá wa tó kùnú lé báyìí nísìnyí?
Ó ti gbé ìwé lẹ́nu lórí o, torí ibi tí mo wà lọ ti tọ́pù mi tí mo ti ń tó mọ̀ ń ṣe fàájì.
Má wọ ẹyin o.
Èmi lèmi yàgbẹ́ o.
Ṣé rí nǹkan báyìí? Ṣé rí nǹkan báyìí?
Kí náà pọ̀ orúkọ kiri náà dandan?
Owó la bí àbí kí náà ti ń fi ẹ̀?
Owó orí burúkú wọ̀ náà bí? Owó wọ̀ náà bí sẹ́lẹ̀ yìí lára. Sọ ìwọ lọ mẹ́sì tọ́lẹ̀tì yẹn ọ̀pù bẹ́ẹ̀ yà bí?
Ṣèbí torí oògùn tí mo lò ló fa ìgbẹ́ sí mi lára.
Ẹ wo, ṣe ti rí báyìí? Ṣé ti rí báyìí àdúrà gbà mò ń sọ fún yín lẹ́ẹ̀kan? Ìgbà tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo, mo ti mọ̀ pé olórí burúkú pọ̀, olórí burúkú ni ẹ. Olórí burúkú lẹni tó kọ sórí ayé ẹ. Ó kàn fàyè ẹlẹ, kò ní glamour, kò ní kankan, ó fàyè ẹlẹ ṣàkálà ni.
Bí wọ́n bí wọ́n bí wọ́n èmi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Wàá wá gbé omi nísìn, wàá kọjá sí tọ́lẹ́tì bí màá ṣe dúró tiẹ̀ rè, wàá fọ́ tinú tẹ̀yìn tó máa mọ́.
Ẹlẹgbẹ́ mi.
Ó yẹ kó lọ fọ́ tinú tẹ̀yìn.
Ẹlẹgbẹ́ mi, ẹlẹpẹ, ẹlẹgbẹ́ mi, ẹlẹpẹ, ìfẹ́. Ó yà pẹ́ kí yàwó yẹn padà.
Àkókò òbí sàn ju ràdà. Kódà táwọn òbí ẹ̀ kọ́ lọ fi wọ̀ ìkọ́ lọ fi ẹ̀ ṣe nǹkan oṣù. Ó dájú wọ́n ṣe bí ẹ sáyé lọ. Ọmọ òṣì, ọmọ burúkú tí gbà máa lágbà ọ̀.
Kò sọ̀rọ̀ náà.
FFO ló yẹ kó máa pè é. FFO.
Ẹ̀yin girls, ẹ funny gan. Ó lè ṣe máa sọ wípé odidi HOD OI mi èmi, as in, I don't have your time o.
Ee, ọ̀rẹ́ mi, ṣé pé no time to check time?
No time o.
Oh, anyway, For nǹkan tí mo tún lọ́la sọ, ó correct gan. In fact, ó wà obvious.
Over obvious gan ni tẹ̀. Àbí o rò pé a mọ̀ pé ó ń send àwọn love SMS yẹn ni? Èmi SMS. Péjú, ṣé òun wá èmi ni? Wo, mo tẹ̀sí gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Jọ̀ọ́ Jọkẹ́, kí ló dé tó ń bá new tenant ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ah ah, it's not fair now.
Really? Hey, mo rí mú ète sọnù. Jọ nítorí Ọlọ́run, tí mo ṣe ń bá new tenant tiwa sọ̀rọ̀, ó ṣe wá kan ìwọ, àbí ó ṣe wá jẹ́ headache fún.
Ó kọ̀ wá o, ó kọ̀ wá. Torí pé wọ́n máa ní pé àní manners.
Oh. Ah, ó ti yé mi. Ṣé gbọ́, màá rí lẹ́sìn lọ́la.
Gàlégàlégàlé yìí pọ̀.
Kí ló ń ṣẹ̀rẹ̀?
Àjọkẹ́ bèbí, rọra ṣe.
Kí n lọ bá ọ̀rọ̀ yín ti yé mi. Má padà ìyá fẹ́yìn méjì at last.
Alágẹmọ tó Ikú pa bèlè tàsé ọpọlọ tó
Ẹ wò, ẹ má bínú, mo ti fẹ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Àá, ta lẹ fún lówó mi tẹ́ ẹ pọn?
Jọ, owó mi bí báwo?
No, àṣẹ tí ń di ni. Mo ní owó omi tẹ́ ẹ pọn, ta lẹ fún? Ẹ dẹ̀ fẹ́ gbé omi, ẹ sanwó omi.
Ẹ gbà mí. Nínú ilé tí mò ń gbé. So, màá tún san owó pé mo fẹ́ pọn omi tí mo fẹ́ mu nínú ilé?
Rárá, rárá, ṣebí ilé lẹ gbà, kò sómi. Ẹ máa sanwó náà. Ah.
Ẹ jọ, owó mélòó lẹ fẹ́ máa gbà lọ́wọ́ wa ganan?
Ọ̀tọ̀ lówó ilé gbígbà, ọ̀tọ̀ lówó omi pípọn. So ẹ máa fún mi lówó tẹ́ pọn ni.
Màá sanwó toilet, màá sanwó pé gate, owó ọlọ́dẹ, owó pé wọ́n fẹ́ gbálẹ̀. Ah, màá tún sanwó pé mo fẹ́ momi dáná. Ah, mo sorry, mi ò lè san.
Pé this guy ẹ̀ṣẹ̀ débì báyìí ni o. Ọ̀, àwa tá a ti débì báyìí ti pẹ́ báyìí, máa ń sanwó gbogbo ẹ̀ nìyẹn. Nígbà tá a kọ́kọ́ dé inú ilé, fún ara mi mo béèrè, mo ní kí ló ṣẹlẹ̀ tá a tún fẹ́ máa sanwó omi? Wọ́n láwọn náà fi owó já omi ni o. So a ní choice o.
Ẹ wo, ẹ dá padà, ẹ jọ̀ọ́, ẹ̀yin lè sọ mi. Ẹ màá sọ pé mo fẹ́ mọ mi. Ah, wo sísí mi, mi ò lè san, mi ò rẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Tó bá wá wù ẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ dà, o lè ṣe, o dẹ̀ lè lọ́mọ́ ọlọ́pàá wa. Àmọ́ pé màá san owó mi pé mo fẹ́ mọ mi, ah, Ọlọ́run ò ní jẹ́.
Tó bá dẹ̀ wù ẹ́, o lè lọ mọ́ ọlọ́pàá ẹ̀ wá o. Kò sí nǹkan tí o lè ṣe.
Ẹ gbọ́ mi lọ àbí? Ẹ gbọ́ mi kó tí màá fojú yín rí nínú ilé yìí. Màá sọ fún yín pé landlord lọ̀gá tenant. Ah, máa bá yín kò wèrè gidi. Ẹ kúkú mọ̀ mí tẹ́lẹ̀ nínú ilé àṣẹbẹ̀rẹ̀ ni. Ṣé wà ókè ṣá? Ṣé mo ní kẹ́ pọn mi ní owó yín dà? Ṣé gbádùn ṣá? Náà ṣe gbádùn? Ṣé ti fún mi lówó mi tẹ́ ẹ fẹ́ pọn ni?
But ṣé mo ní mi ò ní fún ẹ lówó omi ẹ?
Rárá, ẹ mú wà náà. Ah. Kí ló tẹ̀ ń wò mí? Ṣé ṣẹ̀ṣẹ̀ dé nìyí ni? Ẹ ṣàmọ̀ tá a ṣe máa ṣe é nu ilé yìí. Ẹ kàn láìkẹ́ máa gbé ẹ̀mí mi gbóná ṣáá. Ẹ máa fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ mú owó wá. Ẹ wo owó náà, owó ni o ló ti ṣáàyè o, àbí fake gan ni? Anyway, mélòó lẹ fẹ́ pọn? Wọ́n á pòṣèlú ẹ lórí. Bàjẹ́ inú ilé dádì mi tó jẹ́ pé wọ́n ti bàjẹ́ òṣì jù.
Hidden truth, òtítọ́ tó sápamọ́, kẹ̀dá má rẹ̀ dàpín mọ́, Ọlọ́run ló mọ̀ lẹ́nu.
Ẹ káàsán.
Ohun àfoníṣe o, ọ̀la ni yóò máa ṣẹ̀san.
Ẹ ǹlẹ́ o.
Ẹ̀ta.
Nínú ilé náà.
Ẹ̀rọ tí mi ní.
Rántí rẹ̀ sínú ilé mi náà ló sì ń gbé. Mo ń bí ọ́ ni.
Ẹ̀rù kọ́ àgbọ̀n lọ́wọ́ mi ni.
Èmi gbowó lé lọ́rẹ́.
Ìgbà tí a bá ń gbowó lọ́wọ́ yẹn ẹ̀ mọ̀.
Èmi gba owó lé lọ́rẹ́. Mo dáràn. Ṣé èmi gbowó lé lọ́rẹ́ léyìí? Ọ̀dà o, Jọkẹ́ ni ó gbowó lé lọ́rẹ́, kò í ṣèmi.
Jọkẹ́ gbowó lọ́wọ́ mi.
Jọkẹ́ ló gbowó lé lọ́rẹ́. Ọ̀tán.
Ẹ̀yin lẹ gbowó lọ́wọ́ mi.
Èmi mo gbowó lé lọ́rẹ́. Àbí Jọkẹ́?
Jọkẹ́.
Jọkẹ́ ni.
Ẹ̀yin.
Ọ̀rẹ́ ọ ọ̀rẹ́ agbárí ẹ ẹ̀rọ náà ti dàbí èpin ẹ̀ kì í bọ̀. Ọjọ́ eré báyìí o. Lọ́nà ṣé wọ́n ní pèlè owó labí?
Èmi ló wà bí.
Òró kọ sọ sọwọ́ labí lè yí àbí dídì rẹ̀ labí ẹnì kan ẹni tí ń kúrú tí ń ga. Ẹ ṣé ò sí àmọ̀rí yín. Ẹ rọra o.
Mo lè kí wá tó fún yín ni. Pé gbogbo tọ́ọ̀tì wa ló ti lè bàjẹ́.
Wọ́n lo tọ́lẹ́ẹ̀tì yín bàjẹ́. Rọra o.
Mo lè sọ fún yín ni. Kí ẹ pé tí bá bẹ́ẹ̀ gba wàhálà láì jẹ́ bàjẹ́.
Ní sùúrù sọmọ yìí ìyá ti jẹ́. Ọmọ ẹni ọba jọ ni àbáyọ.
Ṣé ọmọ Jọkẹ́ kí ọba tèmi jẹ́nu ilé báyìí? Kọ́ mọ̀mọ́ jẹ́ wọn ta lé mọ́ lórí ẹ̀rí kan, ẹ̀rí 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 tẹ́nàntì Jọkẹ́.
Ẹ wo kọ̀mándò ni mi o.
Kọ̀mándò, ẹ̀rí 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 tí ń gbẹ bí etí ọkàn. Ọ̀dà ààbọ̀ mójútó tọ́lẹ̀tì yín tó wí sọ́gbọ́. Àwà wò.
Káwọ́ dẹ̀ gbẹ máa jẹ́ wèrè.
Má ṣe wèrè, má ṣe wèrè.
Ẹ káàsán bàbá.
Ìyá wa, ẹ̀lẹ́ ọ̀kàrẹ̀.
Yes, sir.
Ọ̀kàrẹ̀, má ṣe wèrè sọ̀gbọ́n máa relé ọ tiẹ̀ fi kan bọ̀ lójú. Ẹ rọra o, ẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o, dẹ̀dẹ̀rẹ̀ lábí ẹ̀rí kan ó ti fi sí díà ẹ̀rí kan ẹ̀rí tọ́.
Wọ́n lẹ́ni yọjú sí
Ìyá àdúrà, wọ́n ní ẹni ó bímọ ọmọ ní ó pa, ẹni tí ò bímọ ọmọ ní ó pa. Sórí tíjọ kẹfẹ́ fojú mi rí inú ilé òórùn àtẹ́ńdáǹtì tíjọ kẹ́ ń kó inú ilé fún mi nítorí owó sáyé ò ní sọ lẹ́nu báyìí ẹ ẹ ní lọ wájú, ní lọ ẹ̀yìn, ní kúrú, ní ga ìtọ́ ní nǹkan bàlà yìí gbogbo orí gbogbo àbí òrí tọ́ ní ṣe ìtọ́ sí mẹ́.
Ọlọ́run jẹ́ sọ.
Gbogbo ojú mi ló ti fọ́tọ́ sí tó má bínú ọjà rẹ ara tí mo pè ọ́ sí náà ni o, torí ó ti sú èmi nínú ilé yìí. Wọ́n ní àkúkú joyè ọ̀sẹ̀ jẹnu mi ọ̀kálù lọ àgbàlagbà tí ó sì dájú dánu òní tamariwo ètò bá dájú tó bá dá ẹnu yọ pàṣẹ ni pé ẹ mọ́ dalẹ̀ àyín mọ́. Ṣé wọn ò tó àṣẹ pa lórí ilé mi ni? Ibi ilé tèmi tọ́lọ̀ ń kọ́ fún mi ní Elédùà ló kọ́ fún mi. A máa jẹ́ pé mo jogún ilé ni. Ẹni ó bá jogún ilé ní ọmọ bẹ̀rù ní ọmọ wẹ̀yìn wò pọ́n kan tó lè wá láyìn ó pàjọ lógún. Ẹnìkan ọba mi lógún o, Elédùà ló fún mi lélẹ̀ yìí, mi mo ní ilé mi tí mo kọ́ fúnra mi, mo sì láṣẹ láti pa lórí ẹ̀. Wọ́n lé àwọn kan dànù, kódà ara àwọn tí wọ́n lè dànù náà ni wọ́n wọ̀nyí. Wọn ò ní tọ́jú àdúgbò, wọn ò ní tọ́jú inú ilé, wọn ò ní fọ gọ́tà, wọn ò ní fọ ilé ìyàgbẹ́, wọ́n ṣàṣe gbogbo ẹ̀ yánmọ́yánmọ́. Ẹ tí ẹ bá jẹ́ kí bọ́yá irú ìwọ tọ́lọ̀ ní ọ̀dà báyìí. Àwọn tó sì jẹ́wọ́ mo tiẹ̀ kọ́kọ́ mú mọ́ra ńgbọ̀ ya ni ẹ̀ ń pọ̀ sí ni ẹ̀ ń pọ̀ sí, ó tiẹ̀ wá tó èyí ọmọ ọlọ́kadà tó ṣẹ̀ṣẹ̀ dé o. Wọ́n sì wí fún mi ẹnu ní ọ̀ka mi o. Wọ́n ní èsè èèyàn, mo lé èèyàn ni àṣẹ bọ́dì lásán ni kò lẹ́ńjìnì. Ó bẹ̀bẹ̀ títí owó oṣù 3 àkọ́kọ́ tó san ọ̀rá pálá lè san. Lẹ́yìn oṣù 3, oṣù 3 tó tún tẹ̀lé báyìí àlọ́ kò san kankan. Oṣù kẹfà àlọ́ kò tún san kankan. Oṣù kẹsàn-án la tó ń bá lọ yìí. Ńgbò ní wà ní sùúrù dà tí wọn ò fi ní sọlú ẹ̀dọ́ lòsì. Ó ní kankan o, wọ́n pọ̀ bá ti ẹ̀jẹ̀ wọlé. Gbogbo wọn ni wọ́n sì lè lọ, àtàtì ìtọ́jú ilé, àtàtọ́ jẹ́wọ́ àti àwọn ọ̀lẹ́yọ̀ àwọn dìndìnrín lábí yìí, gbogbo wọn ni wọ́n lè bọ́ta.
Ẹ ṣeun, ẹ má bínú bàbá.
N ò bínú.
Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé ti tèmi, ṣé mo adìyẹ ńlá gùn ìyá rẹ̀ ní kò jẹ́.
Kí n tún mi yún.
Ní ìbá ní kẹ́ ẹ pè wọ́n, ẹ lè béèrè, kálukú á lè sọ ìdí tóun ò fi tí ì sanwó fún yín.
Àmọ́ gbọ́n tó wí, adìẹ ńlá gùn.
Àbí?
Ẹ ṣé kí n má gbowó tèmi kó ń wíhun bádìẹ bá ń làágùn.
Mi ní ẹ má gbowó nǹkan.
Ó wí bẹ́ẹ̀ o, nígbà tádìẹ bá ń làágùn tí iye òjé yẹn ọmọ ọ̀ndọ́gbọ́n ṣe lọ́ọ̀yà fún ẹnu.
Rárá, situation of the country lèmi ṣe sọ bẹ́ẹ̀.
Kí n túmọ̀ situation of the country?
Ṣé mo.
Kí ló mí pẹ̀lú èyàn?
Ẹ má bínú.
Don't tell me that, ó lè bá mi sọ yẹn o.
Ẹ má bínú sá.
Mo ṣiṣẹ́ rẹ̀lúwé, èmi náà rìtáyà. Ṣé ń gbà mo rìtáyà gbogbo owó tí mo tẹ̀lé jọ kí mi kọ́lé yìí ni? Ọwọ́ ní situation country wo? Ṣé country lè tá n bá lọ yìí? Ó ń kálukú ọmọ mójútó ọrọ̀ rẹ̀. Èmi ò mójútó lè tèmi, mo ní jẹ́ ọbàjẹ́.
Tọ́rọ̀ bá wá rí báyìí bàbá, ẹni tó wà nínú ẹ̀kú tí ò lè jó tí ò sì lè pidán, ẹ jẹ́ ká sọ fún wọn kó bọ́ṣọ̀ ẹ dojú tààrọ̀ ọ̀run mọ́.
Lọ́bọ̀sọ ni o.
Ẹ pè pàdé, ẹ ṣẹ̀dùn ọkàn yín fún kálukú sọ tẹnu ẹ̀ jáde nínú ilé, àbí.
Sórí bó ṣe mú mọ̀ràn wa ó sì dáa o, nítorí pé èmi náà wo sàkún, mo rí pé àti ọjẹ́wó pọ̀, ó ń gbèsè pọ̀, wọ́n pọ̀ ń lù ú. Ọlọ́run ní kó ṣàánú èèyàn, wọ́n pọ̀ nù léyìí o. Lẹ́yìn ìwọ àti àwọn díẹ̀ tẹ tó jọ máa ṣe dáadáa, ọ̀tán àyókù jẹ́wó. Tí èmi bá sì fẹ́ ṣe bí ẹ̀ láńlọ́ọ̀dù yòókù ni December wọ́n lé àwọn tí wọ́n bá jẹ́wó bọ́ta, nítorí wọn ó lè bá gbowó tuntun míì bí ọdún méjì méjì kówó lè bá ga. Àmọ́ mi ò fẹ́ ṣe báwọn, n fẹ́ ṣe bẹ́ẹ̀. Bó ṣe amúmọ̀ràn wáyé, n ó sì ronú sí, n ó ronú sí lóòótọ́. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ṣé wọn pé àmọ́ bí táwọn ọmọ tiwa náà dé.
Ebi tó tiẹ̀ dáa náà mà yóò dé, torí èmi náà dáa, mo sì bímọ tó dáa. Ọ̀kàrẹ̀ o, àdúrà wọ́n gbà, ìyá àdúrà, ìyá àdúrà, àárí bá ti ṣe o, àárẹ̀ náà gbé gbà, ọ̀kàrẹ̀. Ọmọbìnrin yìí á, Ọlọ́run ló ní ọ jẹ́ pé a ti kó bàdà ajá, bí bẹ́ẹ̀ kọ́ láńlọ́ọ̀dù ọba wọ́ sí ènìyàn, àmọ́ kò ṣeé wọ́, ó ti parí ẹ̀, a ti kó bàdà ajá ṣọ. Ẹ dáhùn, ẹ dáhùn. Lórúkọ èmi bàbá wọ̀tà àti gbogbo mọ̀lẹ́bí mi.
Bẹ́ẹ̀ni.
Èyí ṣe tí wọ́n ń kàn lábẹ́nú bí oyin tó ń ṣe ẹ̀pẹ̀lẹ́. Sọmọdé wọ́n jọ́ màmí ni sọmọdé ó sì àlẹ́ máa bí pé ọmọ wa ni. Mo kí í káàbọ̀ jàre.
A kú ìpàdé yìí o, ìpàdé ayọ̀ la máa ṣe o. Ẹ pẹ̀lẹ́, ilé ò ní gbóná mọ́ yín o. À ń gbádùn yín, ẹ̀yin náà sì ń gbádùn wa. Nígbà fi ní gbádùn ara wa mọ́, Elédùà ò ní ṣe o. Síwájú ohun gbogbo, ká tó tẹ̀síwájú lórí ìpàdé yìí, ẹ jẹ́ ká fa ìpàdé lé Elédùà lọ́wọ́. Nígbà tá a pè ẹnìkan kó fún wa ní àdúrà bẹ̀rẹ̀. Ó labí ọ̀ya fún aládùúrà bẹ̀rẹ̀.
Oúnjẹ Jésù. Oúnjẹ Jésù.
Kí ni dáadáa yà láti lé gbọ́dọ̀ kọ́pẹ́sọ̀?
Àtẹ̀rẹ̀ ti Jésù.
Ẹnìkan ta ló tẹ̀lé. Bọ́dá rẹ̀ tó lọ lu ẹ̀gbọ́n.
Bàbá, kí lẹ fẹ́ dálẹ̀ yìí?
Yọ̀rọ̀ mọ ní gbọ̀ngàn náà gbọ́dọ̀ ọjọ́ kò.
Oh my God.
Ẹ má bínú o. Sábà yìí pé ẹ dákun, ẹ dákun. Ẹ má bínú, a lè fẹ́ rú ẹ̀kú. Ọ̀rọ̀ làákàrà máa tẹnu wèrè jáde ńgbà míì. Ìbádùn àlá ni ó ṣe. Elédùwà sì máa gba àdúrà wèrè ńgbà míì. Bó ṣe rí nù. Àtòrí ọ̀yá fún aládùúrà bẹ̀rẹ̀.
Orí nǹkan.
Sàdíà.
Bisimila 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 yìí. Ara mọ́ ni a ti dé o, ara yìí mi a fẹ́ bẹ̀rẹ̀ o. Abẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, àjànìkan mọ́sì sọ o, gbogbo mìíràn tí ń sàmì o. Láwùlà wàlákùwátà ìlà bìlà àlè àṣẹ.
Àdúrà gbogbo wa ní ọgbà.
Àmín.
Ẹ ṣe mọ̀ pé tọkọ̀ bá jáde láàárọ̀ tó sì fẹ́ pawó fólówó rẹ̀, olówó òfin kọ́kọ́rọ́ lé lọ, ṣùgbọ́n tọkọ̀ bá ti bọ́ ọ̀ta, gbogbo èrò tó bá rí ní òkò kó wọ́n sá ti pé ni. Ẹ̀yin ẹ má bínú. Ẹ dákun, ń bọ̀ lẹ́yìn bọ̀.
Mo lọ ṣe nǹkan.
Ẹ̀sùn skul.
Sọ́wọ́ kò sí amúni. Bọ́sọ̀.
Ó lè máa yé.
Ẹ̀rí ọmọdé agágbọ̀ ọmọgbọ̀ ọmọgbọ̀ ọ̀fọ́ọ̀mù ń bọ̀ lẹ́yìn tí ọ̀sẹ̀ ẹ̀gbọ́n tó pàdé mbẹ̀ ni.
Gbogbo olóburúkú sáyidá.
Ìdàpọ̀ ìdàpọ̀ lórí.
Olóburúkú sáyidá tí mo rẹ ní fùfú. Olóburúkú mo gbé mo rẹ ní fùfú, ọ̀rọ̀ fùfú líle wá fún mi. Fùfú líle tó wá wà yẹn, mo sọ pé kó lọ dá padà mú wá fún mi ní chẹ́ńjì mẹ́, má bínú.
Ẹ dákun o, ẹ dákun o, ẹ jọ̀ọ́ o, èmi ni olórí ìpàdé yìí o. Gẹ́gẹ́ bí òfin àti àṣà, ẹ tó bá kọjá yìí rẹ̀ wọ́n máa fa ènìyàn pàdé yìí. Ẹ tí ìgbà pé kọ́ sọ̀rọ̀ tí bá ń kùn bí oyin ní àgbè sọ ní bàbá mi sá.
Mi rò bẹ́ẹ̀.
Kò ní. Ìwọ́n tá bí ẹni ọba pẹ́ dé pàdé ọ̀yẹ̀kọ́ jẹ fáìnì gẹ́gẹ́ bí ìṣe wa. Jọkẹ́, èló fáìnì ẹni ọba pẹ́ dé pàdé?
Ẹ̀jọ̀ san 200 torí bẹ́ẹ̀ tẹ bá ní kan sowó ńlá kan wà lé ní torí ọ̀ ní rí. Ẹjọ́ san 200.
Fẹ́ẹ̀ máa sẹ́ni tún ní kàfi ta.
Nìkẹ́ni 200 lówó létí yín.
Ẹ má bínú bàbá, mo máa san.
Nìkẹ́ni.
Mo máa san.
Student, owó létí nǹkan.
Bàbá ti parí pàdé.
Is coming tiẹ̀ sáá gbogbo gbà. Bọ́ ọkọ ní náà is coming ní.
Òkú ìyá aládùúgbò.
Tó dà ọ̀dà ẹ̀ ṣe ẹgbẹ́ òní ká ṣe akọ̀wé.
Kọ́mà.
Ó ti dà ọ̀dà ẹ̀ sanwó fún àwọn agbowó wa lọ́yìn o.
A máa san.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìpàdé wa yìí. Nígbà tí a pe akọ̀wé kó ka ìròyìn ìpàdé tó kọjá, ìròyìn. Ẹ dákẹ́ rẹ̀ nìkan kọ́kọ́ sọ̀rọ̀.
Ìròyìn ìpàdé tí a ṣe ní ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí. Àtorí ló ṣíde ìpàdé náà nípa fífi wa lé Ọlọ́run lọ́wọ́. Òun ló ṣe àdúrà ìbẹ̀rẹ̀. Lẹ́yìn èyí, bàbá landlord.
Bàbá wọ̀tà.
Lẹ́yìn èyí, bàbá Walter sọ̀rọ̀ lórí ìmọ́tótó inú ilé. Wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé ìmọ́tótó ló ń borí ààrùn. Wọ́n sì tún sọ̀rọ̀ nípa pípẹ́ wọlé. Wọ́n jẹ́ kó yé wa pé àwọn ọlọ́dẹ ti wà ní àdúgbò láti fi imú ẹni tí ó bá pẹ́ wọlé dánrin. Lẹ́yìn èyí, wọ́n sọ̀rọ̀ lórí Mr. Adéwálé lórí ọ̀rọ̀ owó ilé sísan wọn. Lẹ́yìn eléyìí, Adéjọkẹ́ dábàá ká mú ìpàdé náà wá sópin. Èyí ni ìròyìn.
Ta ló ṣàdúrà parí?
Owó Owólabí.
Owólabí ló tún ṣàdúrà parí. Ọ̀dà ẹ̀ka rẹ̀ ẹ jókòó. Ìròyìn ìpàdé tó kọjá lágbọ́ yìí, sáárì àfikún àbáyọkó ṣé ò sí?
Ta ń dábàá pé ká gba àbí ká kọ̀ ọ́?
Mo gbà.
Ọ dábàá bọ̀ gbà.
Mo gbà wọlé.
Ọ̀dà ta ló sì kejì?
Mo kéjì àbá.
Ṣé gbogbo alágbà bẹ́ẹ̀? Tọ́ba gbé gbogbo alágbà bẹ́ẹ̀ jẹ́ arẹ́rìn. Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Nínú ìròyìn tó kọjá, àwọn ọ̀rọ̀ tó jẹ jáde ńbẹ̀. Ẹ jẹ́ amú lọ́kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tọlọ́dẹ ó ṣe pàtàkì o. Kì í ṣe pé àlọ́ ọlọ́dẹ tẹ́lẹ̀ o, àti gbàkúnni. Ẹ tètè máa wọlé o, wọ́n mọ̀ bàmọ́ dà yín láàmú. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ gọ́tà, àfọ gọ́tà déédéé máa o. Kódà mímí gan máa ń lọ mọ̀ ń fi nǹkan dí mú ni. Ẹ máa fọ gọ́tà déédéé, ẹ máa gbálẹ̀ déédéé, ẹ sì máa fọ tọ́ílẹ̀tì lóòrèkóòrè. Ṣe gbọ́? Omi tí a fi fọ tọ́ílẹ̀tì àní gbowó ẹ̀ lọ yín. Ètò ẹ̀ bá fi wẹ̀ tẹ́ ẹ̀ mú nǹkan kan lẹ́sàn owó rẹ̀. Ṣùgbọ́n ètò ẹ̀ fọ tọ́ílẹ̀tì ẹ̀ dáadáa wà, àwọn ò ní gbowó ẹ̀ lọ yín. Béyìn ṣe jẹ́nu. Ṣe wá rí ọ̀rọ̀ owó ilé, owó iná, owó ọdẹ, ẹ mójútó, ó ṣe pàtàkì, àtowó tọ́ílẹ̀tì, owó géètì. Mo ti ní wọ́n sinmi fún yín, wọ́n máa foṣù kálẹ̀ fún yín. Ṣe mọ̀ pé àtọ́wà lẹ́nu géètì ọmọ gbowó owó géètì? Bẹ́ẹ̀ bá san tóṣù yìí, ẹ̀ ní ṣe tí ń bọ̀, ẹ̀ tún ṣe ètò tẹ̀lé bá ti máa dọ́gbọ́n sí tí ètò nù. Tọ́ lórí ọ̀rọ̀ owó ilé jíjẹ, Wálé ǹdẹ dúró.
Ẹ bàbá, ẹ ní sùúrù, ẹ mọ́ tí ìjì òdìdè tó ti yé yín. Èmi ni ẹ kọ́kọ́ gbọ́ tèmi, mo ti náwó tipẹ́.
Mo kíyèsí o.
Ṣé ẹ rí bí owó ilé tẹ̀ ń sọ̀rọ̀, gbogbo owó tí ń jẹ yín o, ẹ mọ́ ká mi kún wọn o.
Ọ̀ jẹ́ wo.
Wéè kájà lé gogo mọ́ lékun lé o, wéè kẹ́rù mo wọ̀n ọbẹ̀ lọ́jà o, ẹ mọ́ ká mi mọ́ gbèsè mọ̀ jẹ́ ní kọ́bọ̀ tí ọ̀dà o.
Àtòrí.
Àfọ̀ǹtà.
Àtòrí ọ̀jẹ̀ wo?
Èmi.
Ọ̀jẹ̀ wo?
Owó wo mo jẹ?
Owó tọ́ílẹ̀tì tí a fọ́ só ti sá.
Èmi èyí àgbẹ̀ tọ́lẹ́ẹ̀tì.
Ń bolo ayé àgbẹ̀ sí?
Tí n bá wojọ́ tí mo ti kó dénú ilé yìí yóò tọ̀dún kan, bóyá nígbẹ́ mi pé mẹ́rin ní sálángà.
Ń bolo ayé àgbẹ̀ sí?
Ẹsẹ̀ dẹ́fà lèmi tí n bá lọ lọ́nà àjàǹlà igbó lọ súwa ni tó ti yé yín. Èkejì ni pé mi ì lè máa bá gbogbo àwọn tí ó jókòó yìí yàgbẹ́ inú tọ́lẹ́ẹ̀tì, torí ìgbẹ́ tí ń jáde oníkálukú oríṣiríṣi ni. Ẹ̀ẹ́rì gírin, ẹ̀ẹ́rì blue, ẹ̀ẹ́rì àdàmọ̀dì tó ti yé yín. Ó tẹ́lẹ̀ yìí, ìgbé orí burúkú ní mọ́ yàtọ̀ alága, ìgbẹ́ ẹ̀ lé bí wèrè ni. Ìwọ ni ìwọ.
Orí ẹ̀ ti tẹ̀. Ọ̀dà ó tó. Àtòrí. Ẹ ọ̀dà àní rí yùn, àní rárùn, kò sárùn nù lè tèmi ní sọgbọ́. Tọ́ díálé díálé gbogbo ṣé ẹ mọ̀ pé ọmọ yìí bó ṣe rí rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀ yìí, ṣé ẹ lè mọ̀ yìí pé bọ́ọ̀dì tí ẹ̀ lẹ́ńjìnì ni? Bẹ́ẹ̀ni.
Wọ́n lè lọ bá tó ń ṣe.
Nígbà tí ìgbàlẹ́ lọ́dọ̀ mi ní kò sí ọ̀bẹ̀ tí ọbẹ̀ tán. Wọ́n ní ẹsẹ̀ ìyá rẹ̀ mo lóyún àrẹ ni ẹ̀jẹ̀ ìwọ̀n èké ìyàn fún wájú. Nígbà tí ìgbàlẹ̀ ẹ̀bẹ̀ ní bẹ̀ tí ń dọ̀bálẹ̀ bíi aláǹgbá, ọbẹ̀ bẹ̀bẹ̀bẹ̀ ọ̀rápálá ọ̀sánwó oṣù 3. Láti ìgbà náà kò rówó mi ìsàmọ́dìsẹ̀. Ó sì jẹ owó oṣù 6 bó ṣe dúró yìí. Tí ẹ torí tí ẹ mẹ́pẹ̀ pàdé o, àti tàwọn míì tí wọ́n tó jẹ́wọ́, àti tàn dìndìnrìn tí wọ́n máa ṣubú sí káàkiri, àti tí èyí student is coming, àti gbogbo yín ni wọ́n lè bọ́ta pátápátá porongodo àfi tẹ́ ẹ bá yí padà.
Ẹ ó lè lọ́rọ̀ tó fẹ́ sọ.
Wọ́n fẹ́ sọ̀rọ̀.
Ẹ má bínú, mo mọ̀ pé mo ṣẹ̀yìn.
Ọ̀sẹ̀ mi ọjà owó lé ní owó ń tẹ̀mí.
Ó yẹ kí ẹ ti san. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ kàn fún mi ní time díẹ̀ because one week tẹ́ sọ yẹn, kí n má parọ́, kí n má jalè, mi ò lè rówó lé padà ní one week o. Tó kò síṣẹ́ lọ́wọ́ mi mọ́, wọn ò jẹ́ káwa ọlọ́kadà, wọn ò jẹ́ ká fọ̀kadà ṣiṣẹ́ mọ́.
Ẹ rérò gbé mọ́. Ọlọ́kadà gbérò.
Wọn ò jẹ́ ká fọ̀kadà ṣiṣẹ́ mọ́, wọ́n sọ pé à ń fi ọ̀kadà a fi ń pa àwọn èèyàn, a fi ń fọ́ àwọn èèyàn mọ́lẹ̀.
Ọ̀wá kúrọ̀, gbogbo wọn ni wọ́n ti lé kúrò ní express pé wọ́n mọ́ gọ̀ọ́kadà lexpress mọ́.
Ọ̀dà.
Àyìngbà wọn wá ní ọmọ gọ̀ọ́kadà mọ́, èwo ṣe lọ gba mọ́ wá.
Mo ò mọ márúwá gùn.
Ó ṣe kí ni?
Mo ò mọ kẹ̀kẹ́ gùn.
Ẹ ti ń gun ọ̀kadà ní òye màmá wá gùn. Àjẹpọ̀lẹ̀ ń dọ̀ láàbù tó kò tì rí ò lè jìnnà lóòótọ́.
Ẹ díálé, èmi kàn bá wí o, èmi ò gba oṣù kan lọ́rẹ̀, ọ̀sẹ̀ kan mo fún ọ. Tó o bá fi lè rí owó san ní ọ̀sẹ̀ kan, ó kókó nu lé mi. Sọgbọ́n tí mo sọ fún ọ. Àwọn tó lè yípo gáràjì pé ẹ̀ ń dá ìjàmbá mọ́tò lẹ̀, wọ́n ní wọ́n tó lè yípo mbẹ́. Accident tẹ̀ ń dá lẹ́nu ilé gan ju ti gáràjì lọ. Ìgbẹ́tẹ̀ yà gan ń dín sálángà. Ìgbà míì ìgbẹ́ ọlọ́kadà kókókó báyìí nílé.
Ẹ wo, mo lọ́rọ̀ o, èmi ọ̀pọ̀ ọ̀mù ni.
Ìwọ wo? Ọ̀pọ̀ mù kí lọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lẹ́yìn ó ti fẹ́ sú èmi. Ó ti wà panic mi. Ẹ wo, báwo ni màá ṣe máa sanwó létí màá máa sanwó náà tẹ́tí máa sọ pé kí n máa sanwó mi lójoojúmọ́? Kí ló dé? Ẹ fẹ́ kórí burúkú bá mi ni.
Ẹ jọ Jọkẹ́, kí ni nọ́mbà yàrá rẹ̀?
Sá. Nọ́mbà Number 8.
Number 8. Bàbá ti kúrò ní kó tọ́jú hámà àti ìyọ̀só lọ́kàn ilé ẹ̀ pa.
Òtítọ́ tó sápamọ́ kẹ̀dá má rẹ̀ Ọlọ́run ló mọ̀ lẹ́ni ohun àfòníṣe o, ọ̀la ni yóò máa ṣe sàn.
Mi ò tí ì nílé o, mi ò tí ì nílé o.
Ó nílé àwọn sọ lọ́wọ́ àwọn náà ṣe níná táwọn ò ní níná. Lè ṣe ilé. Ẹ wá gé iná ni àbí ẹ já náà?
O má tán rẹ̀. Àwọn NEPA ti gé náà, ti kó wáyà lọ́gùn pàápàá.
Nígbà tí èsè porí nẹ́pà burú. Mọ̀ bọ́ nísìnyí, mọ̀ bá ná nílé àwọn lámbẹ̀ yẹn. A ní iná níbí, NEPA jáná. Ọmọ tá a kọ́ wọ́n sí òní kówó fún NEPA ni.
Ìyẹn lèmi ò mọ̀ pẹ́ o.
Látara tẹ̀lé sẹ́nu ilé yìí o, látara tẹ̀lé sẹ́nu ilé. Bọ́ọ̀dì ilé ìwé ẹ̀sẹ̀ níná táwọn ò ní níná bí.
Ẹ kú lé o, kí ló fariwo?
Kọ́bá ní pariwo ìyá. Mo dé nìsín, mo bá náà bí ilé àwọn lámbẹ̀ yẹn. Tó ti yé yín. Màá wọnú ilé nìsín. Ní bàárí nínú yàrá mi. Mo bá ṣe bí bọ́yá fíìsì kan yọ ọ́ lẹ̀ tàbí pé kankan kan. Ẹni ní bá sọ fún mi pé wọ́n gé ná.
NEPA ò lè gé náà wà. Ẹ jọ, ṣé èèyàn tá a kówó náà fún ṣé kò sanwó ni?
Ẹ ní sórí ibú o.
Àlọ́ ti gé ná. Ṣé yìí bá wáyà ń ta ńgbà tẹ̀ ń bọ̀? Ó ti kó wáyà wa gan lọ.
Ọmọ sákẹ́lẹ́ wẹ̀wẹ̀ ta kó wọ́wọ́ náà fún kó tí kò fowó jíṣẹ́.
Ah, ó máa ti kówó jíṣẹ́. Torí wo gbúdọ̀ gé náà o.
Nígbà tó
Gbogbo àwọn nǹkan tí mo ní nínú freezer ń bẹ̀ yẹn kò gbúdọ̀ bàjẹ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ yìí pé yóò máa ti sanwó náà? Ẹ jọ, Àjọkẹ́ ńkọ́, só ti jáde ni?
Àjọkẹ́.
Wọn ò ní.
Àjọkẹ́ òun ọmọ tí ọkẹ́ lára wèrè Àjọkẹ́.
Ó ti ń bọ̀.
Kò ní lè bóde.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ̀dẹ̀ wọn pariwo èèyàn bíi pé kìíní kí ni ọtún ti dé. Kí ló ṣẹlẹ̀ ní daddy mi?
Ẹ jọ jọ, torí tọ́lọ́, owó náà tá a dá fún ẹ, ṣe ti bá wa sọ fún wa?
Àwa náà ò ní nánú ilé tiwa.
Ẹ sẹ́yìn ọ̀bà wa ní nánú ilé ìní pé kíni. Ṣé wọ́n sanwó iná fún ẹ ní owó ilé tí ẹ kó fún ẹ ní ẹnbí ẹ lé?
Kí ló ṣẹlẹ̀? Farabalẹ̀ náà.
Ẹ jọ̀ọ́.
Ẹ má mọ́ mi o.
Ẹ jọ, ṣé owó iná tó kó fẹ̀yìn ṣe kó jíṣẹ́?
Àjọkẹ́, kí ló ń sọ lẹ́nu yìí? Á dá owó náà fún ẹ. Ó wá sọ pé kí ni wọ́n ń sọ lẹ́nu? Ẹ wo, nǹkan tèmi fẹ́ sọ ni pé freezer mi bó ṣe wà yẹn, àwọn nǹkan tí mo kó sínú ẹ̀ gbọ́dọ̀ bàjẹ́.
Ẹ jẹ́ agbọ́rọ̀ ṣe rí owó tí náà yẹn lóòótọ́ náà kò fún mi o. But mo ní ìdí ẹ̀, mo dẹ̀ ti lò ó.
Ọmọ jẹ̀ wọ́n lù ẹ̀ mẹ́gbà. Ó fún gbogbo owó inú ilé. Ọ̀nà ọ̀yà lò. Wọ́n ti yẹ ẹ lò. Àwọn yóò ti bù.
Ẹ bá mi lọ jàre, mo ní mo nídìí owó, mo dẹ̀ ní kí n sáré lò ó. Ṣé mo mọ̀ pé àwọn NEPA máa jáná ni?
Dájú ẹ̀kọ́ tó orí jù mí lọ ni o, ìgbà pé kí ọ̀kẹ́ ló fi ọ̀nà sọ, sórí ẹ̀ dàrú ni. Adáwọ̀ ọlọ́pàá tí ọ̀dọ̀ náírà ni wọ́n sọ pọ́ǹtì kan láwọn ẹlẹ́kejì. Àwọn aṣọ wọ́n sọ fún yín.
Àbí?
Ẹ̀kọ́ wọn wò ó jẹ. Iṣẹ́ mi náà ṣe sí òpin yín.
Gbọ́dọ̀ dákẹ́jáde, kí nìkan tó ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀?
Ṣé ìyàwó ṣàmọ́ ní size yìí o, ilé bàbá mi mo wà. Mo dẹ̀ lè fún ìwé kẹ́ ẹ máa lọ. Àwọn olóríire wọlé.
Ó yẹ ló lè sọ torí pé kí ni mo ṣẹ̀ṣẹ̀ sanwó ilé mi ni.
Ẹ pẹ̀lẹ́.
Màá dẹ̀ lò ó tí bàbá tiẹ̀ jáde bí. Ẹ́ ọmọ burúkú ni ẹ.
Ẹgbẹ́ mi sọ̀hún o, ẹgbẹ́ mi sọ̀hún gidi gan ni. Ṣé ẹni tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ kó jáde náà, àbí ṣé ní gbogbo inú kan wọ̀ yín ràn ni o, ìkó tí màá fojú yín rí ni.
Dákun jẹ́ sọ kankan kan fún wọn tilẹ̀kùn lè bá bẹ́ẹ̀ pa.
Ṣẹ̀ṣẹ̀ sanwó ló ní ká bàtà.
Ẹ kó sì dànù jọ, mo ti náwó tí jọ́ tí máa ti ready tí mo rí owó yẹn tó tẹ́ mi lọ́rùn, máa lọ san.
Abẹ́ ìwà àgbà mi gbọ́ sọ́mọ èyí tí èlé tí ń sìn ní ọjà wa sá.
Àjọkẹ́ baby, rọra ṣe.
Abájọ.
Alágẹmọ
Ọ̀nà owó náà.
Wọ́n gé ná.
Ikú pa.
Láti ẹ̀rọ bá forí gbà forí gbà.
Ó tètè lọ́wọ́ àwọn yẹn wá ní.
Yàrá rẹ̀ mọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi gangan nígbà.
Àwọn olórí mi lè rí ná fún kí nìyẹn.
Nǹkan ṣẹlẹ̀ nílé.
Oúnjẹ lónìí.
Ẹ̀yin lẹ mọ̀.
You like food abeg.
Mo ló ti sọ́ra. Ọ̀rẹ́ tó sọ̀rọ̀.
Ṣé o sọ láti fún mi nìyẹn àbí? Ṣé o sọ láti fún mi nìyẹn? Àti tó sọ̀rọ̀ àjẹ́ lọ.
Ó yọ lára ẹ̀.
Ẹ̀yin bẹ́ẹ̀ fẹ́ wo. Mi ò lè lọ anywhere lónìí, in fact, mi ì lọ.
Ah ah, Jùkẹ́, kí ló tó máa ń ṣe báyìí? Ṣé bá àtijọ́ ní plan pàjọ ń lọ ni?
Ah ah, mo mọ̀ pa ní plan, but sórí nǹkan lára àwọn tenants bàbá mi, ó ṣe bíi pé orí ẹ̀ ń gbá. Mo dẹ̀ fẹ́ fi mo fẹ́ ṣù ẹ̀ lónìí sẹ́yìn pé mi gan, you know me now. Ah ah. Ẹ
Jọ̀kẹ́, kí ló máa ń ṣe ẹ́, ìwọ àti tenant landlord ẹ yìí, gbogbo ìgbà, all the time? Bó ìwọ kọ́ ló nílé náà, ṣebí daddy ẹ̀ ló nílé.
I wonder o.
Ọ̀rẹ́ mi máa rànṣan jù náà. Ah ah, ó ṣàrò pé daddy mi ló nílé, èmi ní next of kin, so kí ló ń ṣe é? Bàbá ẹ̀ ò kọ́lé náà. Ah.
Kẹ ó ti mú.
Jọ̀kẹ́,
Ó ṣe máa ń rọṣọ jù báyìí, kí ló dé? Ah ah, calm down now.
Ah ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kí n má bọ̀ sòótọ́ ọ̀rọ̀ ni? Ṣé bàbá ẹ̀ kọ́lé ni? And bàbá àti ẹ̀gbọ́n ò kọ́lé.
Ó tẹ̀ tí wá dà ẹ, mama landlord, ẹ ṣáà lè máa lọ.
Ẹ lè dúró tó bá wù yín o, bọ̀ mi ò lọ.
Ọ̀rẹ́, kí ló ṣe ọ̀rẹ́ ẹ̀? Ó dẹ́ ìpín fẹ́ máa níbi skọ́skọ́.
Ifá ò gbọ́ o, Ọ̀rúnmìlà ò gbọ́ o, olùmúlọ̀tún olùkànràn lòsì, mọ́ fìrè pé bí o kò sì mọ́ fi bí péré. Bó bá ti wí ni ó jẹ́ o.
Jọ, èwo ni nǹkan tó ń ṣe yìí? Ṣé ọ̀rọ̀ tí mo bí ẹ́ ló jẹ́ kó máa ṣe?
Ẹ mò ń bẹ bí Fálérè ni.
Òun bí Fálérè.
Àbí? Dey craze. Eh? I dey craze. Abi we dey craze? Àsọ̀rọ̀ máa dùn wèrè. Ìgbà tẹ́mi ń bí di ọtí ẹ̀ lọ́jọ́ yẹn pé kí ló ṣọ̀rẹ́ ẹ̀ tó ń ṣe bí oníṣkọ́ṣkọ́. Ṣé ló sọ fún mi pé kò ń bá mi bí gọ́gùn? Tiẹ̀ náà wá délé ni. Mo yá bá bí Fálérè.
Abánisẹ́ sórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn. Èmi èdìbò.
Ó jẹ́ níbo.
Ìbò sórí káàdì wọn tí ń bá gbà. Torí tọ́mọ mi bá fẹ́ wọ sùkúù ni. Ìbò kí là ń di?
Ìbò tó ṣe pé èyàn ó tó bẹ́ẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nígbà tí wọ́n bá kà báyìí ọ̀tọ̀ lẹ́yìn tí ó wọlé.
Àwọn wèrè àwọn àlọ́mọ tira wọn lé mọ́nú lé fáànù wọ́n mọ̀ tẹ̀ kó o sì. Nígbà wọn bá tẹ̀ wọ́n lọ́ọ́ dòrí àtọ̀. Ẹ tí ó wọlé ti wọlé.
Ayé ò bá láǹsì tẹ́lẹ̀.
Nítorí wọn ti burú bí eégún ti ń lé wèrè. Èmi èdìbò láyé mi o.
Ó wà lóje.
Ẹjọ́ wọn ti yẹ̀yẹ́ ọkùnrin.
Dákun bá ń wo gbá mi, mo fẹ́ lọ wẹ̀.
Ẹ wá gbà mí. Ìyá ojú tó dilẹ̀ ìnirò rẹ̀ sọ.
Àtòrí.
Èmi ẹ̀ sọ sọ́ọ̀bù ó sọ́ọ̀bù.
Àtòrí.
Ẹ ṣe wọ́n sọ de mi.
Máa ṣe sùúrù. Nínú obìnrin ń tà náà tó ní a máa bóun wo. Ìṣẹ́jú mélòó ni ó lọ ní òde. Ìjọ ní ibẹ̀ mi tí ó dà lẹ̀. Ó dà lẹ̀ tó ní.
Táàrí ìyá tó tóbi wo gbọ́n omi tí ó ń gbé lọ sórí ilé ìwẹ̀ wọn mọ́. Kí o tó fà bí yá, wọ́n tó fojú ara. Ẹ̀yẹ eléyìí kó lè sùn kẹrin ó sùn.
Ó tún fa bẹ́ẹ̀.
Èmi sọ lórí o.
Wọ́n fa bẹ́ẹ̀.
Àti ó tó tá a bá mọ́.
Jábà sọ. Jábà sọ. Ó bá ti bóyá ká tẹ̀ mú.
Nàìjíríà yìí bọ́lá ọba wa tó ń ṣe.
Ẹnu gbẹ ní.
Àwọn olè má ti fọ́ gbogbo òlú gbẹ. Wọ́n fọ́ gbogbo òlú gbẹ.
I want to buy bread.
Ọmọ ìyá sọ̀bọ̀ kọ́ yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ìyá rẹ̀ ọ̀dà ló ń jẹ lónìí.
Ọ̀dà ni.
Ọmọ ọlọ́mọ ṣẹ̀ṣẹ̀ tí skul dé nú o.
Bẹ́ẹ̀ni sà.
Mo tún jọ ọmọ ẹ̀ ọ̀sán búrẹ́dì mọ̀nú lọ́sàn-án.
Ẹ eléyìí ló rà.
Ó ₦100.
Wo àdúgbò mi.
Kò so 120 bí ₦100 náà ní péré rẹ̀.
Jẹ́ àpè ẹni tó fi wá sọ̀dí gbà o.
Gbọ́dọ̀ pọ̀ wọ́. Ẹ tó ti ya wèrè ni. Èèyàn fi aṣọ gbá kéle gẹ́ẹ̀lì tíya. Ó tún sọ̀tẹ̀ mọ́ fún wa. Ọmọ fún aṣọ
Ọmọ bàtà, ọmọ bàtà, èló ló fẹ́ rà? ₦100, owó tó gbàdùn.
Àìgbowó lọ́wọ́ rẹ̀.
Ṣé tó bá jájà nìkan wèrè o? Ẹ ń gbọ́sẹ̀ jáde ńlé ìwẹ̀ ara wèrè.
Èyí tó tà níjẹrin boloko wẹ̀ sí.
Màmá, ṣé torí búrẹ́dì?
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀ tàtẹ̀ ẹ̀ ìjẹra bàbá?
Àwọn ọjà ni.
Ọ̀sẹ̀ ti gbẹ mọ́ ilé tí.
Ẹ wo, ẹ wo, ẹ lọ wò yòókù.
Bọ̀dá rẹ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ lẹ́ẹ̀mọ̀ yọ̀. Kìí tó bá jájà nìkan ni ẹ pè wèrè.
Kó rí gbogbo ẹ ní.
Ẹ gbọ́sẹ̀ jáde ńlé ìwẹ̀ wèrè ni.
Lórí kíni?
Èrè bisikíìtì ló ti kó létí ọ̀rá rẹ̀ ló ti dọ̀tí orí burúkú. Ẹ tajà ọmọ wẹrẹ ọmọ wẹrẹ ọ̀yàdọ̀ yín. Sẹ́ẹ̀ lórí ọmọ wẹrẹ ni.
Bí ìyá ìṣe wà yìí tó wá gbọ́ téèyàn fẹ́ra ó lè bọ́ alẹ́ jáde ó.
Ẹ bá Ọlọ́run ló jẹ́ múrò lọ. Wọn bá máa wọ̀ lóko ló ń tó ní. Gbogbo ojú abẹ́ wọn ni ọmọ mọ́tòsùn òsì bá
Fọ̀rọ̀ yá ńlẹ̀, fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀, fọ̀rọ̀ tiẹ̀ lẹ̀.
Òórùn wa gbalẹ̀. Ẹ̀wẹ̀ mọ́, ẹ̀wẹ̀ mọ́, ẹ̀wẹ̀ mọ́.
Òtítọ́ tó farasin.
Àfi bí jàpàlà jàpàlà.
Hidden truth, òtítọ́ tó sápamọ́, kẹ̀dá má rẹ̀ dà pín mọ́, Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni. Ohun àfọ̀níṣe o, ọ̀la ni yóò máa ṣẹ̀san. Hidden truth, hidden truth, òtítọ́ tó farasin. Inú lèèyàn wà. Hidden truth, òtítọ́ tó sápamọ́, kẹ̀dá má rẹ̀ dà pín mọ́, kẹ̀dá má rẹ̀ dà pín o.
Ìyá Maggi.
Ọ̀la yóò padà sí
Adúpẹ́ lọ́wọ́. Adúpẹ́. Ṣáájú wa.
Ẹ̀dá tí bàbá bọ́mọ lọ́wọ́.
Madam.
Uncle Ṣẹwà.
Adúpẹ́ lọ́wọ́.
Ẹ káàsán.
Ẹ ṣe wá pa.
Wà ókè.
Ṣé lè òde wà bọ́rìn sí?
Ẹ wà ní choice jàre.
Mo dẹ̀ fẹ́ rí fọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀.
Kò ju bẹ́ẹ̀ lọ, because mi ò mọ nǹkan tí mo ṣe fún un tó fi kórìíra mi tó yẹn. Why such hate? The hate is much. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni mo gbàgbà ẹ̀?
Uncle, ẹ wò ó, Jọkẹ́ náà ò dé jọmọ bẹ́ẹ̀ o, but ẹ má bínú, má bá a sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé àwọn àgbà sọ pé ẹ̀kọ́ gbóná ó fẹ́ sùúrù. Ẹ má worry, má bá a sọ̀rọ̀, á dẹ̀ gbọ́.
Kò yá gbọ́ ni o, because mo like Jọkẹ́ gan-an.
Ẹ ṣe kí ni?
Yeah, mo like Jọkẹ́ gan. Ká ní Jọkẹ́ mọ bí mo ṣe like òun tó ni. Ah, kò ní hate mi bóyá hate mi yẹn.
Ẹ like Jọkẹ́?
Yeah.
Ẹ like Jọkẹ́?
Ah, no, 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 mo like Jọkẹ́ tèmi náà.
Like.
Wálé, ah, màjá, báwo ni? Bó o lọjà lénìí? Ṣe é tà? Ẹ pẹ̀lẹ́. Kí ló ṣe Wáìdé tó ń finú lọ báyìí? Ẹja ni. Ẹ ó dá mi, kí ló ṣe yí? Tó o gbọ́ pé mò ń bẹ wí ni? Ṣé ẹja ni?
Kí ló ṣe yín tẹ̀yìn nìkan dá jókòó síbí báyìí?
Kò sí, Àmọ̀kẹ́.
Kò sí, you are okay. Mr. Adéwálé, ẹ ti ń gbénu ilé wa, ẹ kò ń ṣe ìgbà díẹ̀ o. Àbá, ṣé mo fẹ́ mọ̀ yín tì ní? Kí ló ṣẹlẹ̀ sí yín? Ẹ mọ̀, ẹ̀yin olóyìnbó lẹ máa ń sọ pé problem share is half solved. Nǹkan tó bá wà ń bẹ̀ ní kẹ́ sọ fún mi.
Gbogbo ẹ̀ kàn sú mi náà ni. Nígbà tí wàá sọ pé nǹkan ti dojú máa lójú. Kò tiẹ̀ yé mi mọ́ rárá. Àbí àwáṣẹ́wáṣẹ́ àríṣẹ́. Mo tún wò pé òkè kọ́mọkùnrin má ṣọ̀lẹ. Mo tún fọ̀kadà ṣiṣẹ́. Wọ́n tún ní pé ká má tún lọ́kadà mọ́ lò pàwọn là ń fa accident. Ok, kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe?
Ẹ gbọ́dọ̀ sunkún yẹn. Ó yẹ ẹnu ojú yín nù, mi ò like ẹ̀ náà. Ẹ Mr. Adéwálé, ó wà parọ́ kó funfun bíi lékeléke, àmọ́ kádàrá ò jẹ́. Ṣe ti gbẹ, má sùn ẹ̀kún mọ́.
Tí wàá sọ fún yín pé oúnjẹ tí mo jẹ látàárọ̀ àná ló wà nínú mi, ẹ ní belief.
Àtàná ló wà nù yín. Ẹ dẹ̀ dákẹ́, Mr. Adéwálé, ẹ fún mi ní time díẹ̀, mò ń bọ̀.
Adúpẹ́. Ẹ ṣé gan.
Actually, mo ń jáde ni, mo wá ní kí n wá béèrè àlàáfíà yín kí n tó máa lọ.
I'm okay, I'm fine.
Ẹ sure. Mi ò ní pẹ́ dé.
All right, kẹ́tì kẹ́ ṣe gbọ́.
All right.
Ó dáa.
Ẹ manage owó kékeré. Ẹ lè fẹ́ get nǹkan àbá.
Ó yẹ owó. Ẹ ṣé gan. Mo really appreciate.
Okay.
Thanks.
Ah, kò ní jẹ́ abẹ́rẹ́ tí ò ń dà. Wọ́n mo ti jà mí lọ́kọ̀ èmi pé ẹ̀ this house is your house. Mo ti káàkiri látàwọn. I say I'm expecting you yesterday, but I no see you. This morning now, I'm waiting, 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 but I no see you. I say make I come wọlé.
Ó ti yé mi.
Ó owó.
Èmi náà ti mọ̀ nígbà tí mo ti rí ẹ, mo ti mọ̀ pé owó ẹ̀ ló wá fún.
Okay.
Actually, owó yẹn ò tí ì yọ sí mi lọ́wọ́ báyìí. 500 ló ṣì wà lọ́wọ́ mi.
Eh, wetin you wan use this one do?
Mo mọ̀ pé 2,500 ni mo jẹ́, ṣègbà 500, tó bá dọ̀là máa balance.
Ah, I no go allow you, bro. You bá ṣe àkọ́ àpò là ń kọ̀ o. Sorry, oh, to you owe me plenty money.
I know.
Oh, my card no finish for shop now.
Máa fún ẹ lọ́la, má bínú.
Ah, please, Yorùbá ṣe ojúlówó ojú ṣàánú ni o. If not that, ah, I no go watch you like that o.
Which time you go come give me now?
Títí alẹ́.
Alẹ́. Please, watch o. Make me alẹ́ no hear o, no hear o. If alẹ́ hear, you understand me? Eh? Jọ má yẹ kó kọjá lọ. God bless you. Ṣùgbọ́n, okay, okay o. Okay.
Ẹ wo, láyéláyé yín, ẹ má ẹ bá sọ pé mo gàn mọ́. Kí ló dé lórí change mi? Kí ló fẹ́ fà yẹn?
Èmi.
Ẹ̀hẹ́, kí ló dé kẹ̀dẹ̀ fún mi change láti jọ ẹ̀dẹ̀ ń pawọ́dà ẹ̀ ń pawọ́dà? Kí ló ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ lọ change mi mọ́ oyún ni? Ẹ wo, máa wọ yín gidi o, mo mọ size yín o, ṣé ẹ mọ̀? Ẹ bá wá change mi wá.
Ó dáa, fún mi ní ìṣẹ́jú kan. Jọkẹ́, ọ̀yà tí ò bá fẹ́ tójú, irú wọn ló ń jẹ̀jẹ̀ ọ̀sán.
Ọ̀yà whatever, ẹ mú change jáde lásán láti jọ yìí. Ọ̀yà kọ́ ọ̀yà ni. Ṣé pa change mọ́ gbà tẹ̀yìn ni láti jọ yìí? Can you imagine this woman? Nílé bàbá mi, nílé dádì mi, ẹ máa tó lọ, ẹ má worry.
Ikú pa bèlè ta sí ọpọlọ tó ń jara rẹ̀ mọ́lẹ̀ o.
Madam. Madam. Ẹ kúṣẹ́.
Ani madam ẹ? Eh? Who is your madam? Lọ bẹ́ni tó like now, okú tí no like me. Please let me be.
Ìgbà wo ni mo sọ pé mi ò like yín? Kò wá fẹ́ yé mi mọ́ báyìí.
Items.
Kí la rí gbọ́?
Ètò ọ̀fẹ́ rí gbọ́ rèé o. Sórí ìjọ tí wàá ti jọ ń gbénú ilé yìí, orin tí mo sọ sí mi lẹ́mìí tí mo mọ ọkọ fún ọ ní pẹ́pẹ́yẹ òru bá ń tutù tó bímọ tọ́lẹ́yìn ẹ̀pọ̀n ọmọ ọmọ òfin tiẹ̀.
Kí lẹ bá wa, èwo ni ti pẹ́pẹ́yẹ? Ṣé mo jẹ pẹ́pẹ́yẹ ni?
Ẹ kì í ṣe pẹ́pẹ́yẹ, kò sẹ́ni tí ọjọ́ pẹ́pẹ́yẹ bórí tó fi ibẹ̀ so ti yọ ní ìsílẹ̀ tìró. Mo láìkí ẹ, mo fẹ́ fi.
Ohun rẹ̀ wọ̀n lẹ náà. Ṣé ò rí gbogbo Ó rí ni.
ẹ? Mo rí náà. Wàláì.
Òun rẹ̀ wọ̀n lẹ rẹ. Wo àtàrí àjànàkú ni kò ń ṣe irú ọmọdé o. Kò gbójú ń bẹ̀.
Ọrùn ọmọ èké ni. Sórí bó ṣe ń wò mí, ọkọ̀ tó rí tí mọ̀mọ́ gbé wálé o, gbogbo owó rẹ̀ ọ̀dọ̀ rẹ̀ ní mọ̀ pa deliver sí.
Ọkọ̀ wo? Ṣàgolo rọ́ọ̀bù tó ń tì kiri?
Ẹ bọ̀dá mi lónìí, èmi kí mo nílò tọ́ wọ́n sẹ́ǹdì ẹ̀ sí mi ni, ṣùgbọ́n èmi mo ní gbogbo pọ́pátì àrọ̀ ọkọ̀ tí n bá ná lé ọ lórí ó pè mí iTunes. Ẹ̀kọ́ lẹ́mu láàárọ̀ yìí. Ọkàn rin ọmọbìnrin yìí o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èdè súnmọ́ wọn.
Èmi ewa láàárẹ̀. Mo ò ní fi ṣúgà sẹ́kọ̀ọ́ rọ̀dọ̀rọ̀dọ̀ ni.
Ó ń bọ̀, òkúrò wà ń ta o.
Èmi ti lẹ̀ mọ́lẹ̀.
Àǹtí mi, àǹtí mi, ẹ ti lóyún. Àǹtí mi, ẹ ti lóyún.
Oyún bò.
Ah, àǹtí mi ti lóyún.
Kò lóyún.
Ẹ ti jẹ́ wọ́n ti ní oyún.
Kò lóyún, bóyá oúnjẹ tẹ́ ẹ fún wa lọ́sàn-án yìí.
Ẹ kó sí ìdànù tí ń kẹrọ ibi tó ti ya.
Ẹ àní ẹ̀sùn bọ́ sọ àdúpẹ́.
Wọ́n ti padà.
Abánisẹ́, abánisẹ́, ìwọ náà gbọ́.
Àtòrí. Bí mo ṣe ń bọ̀ nísìn, mo gbọ́ tán sọ pé ẹnìkan lóyún. Ta ló lóyún?
3318 ló lóyún, ọkọ̀ tọwọ́ mi ń jọ sí.
Àtòrí ṣe kìíní jàre, ta ló lóyún jà?
Abánisẹ́, ṣé ṣe wọ́n lọ bá wọn ṣe?
Ẹ àtòrí, wo Ọlọ́run ní kó bọ́ o. Ẹ bẹ́ẹ̀ ní ṣeré.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé òun náà ló ń bẹ́ ń di ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ìwọ ọmọkùnrin.
Nǹkan tí yóò ṣe tiẹ̀ wọ̀n ní dìmọ̀ lẹ́rù. Yìí bá ṣe o.
Wọ́n ní àǹtí mi ẹ ti lóyún. Sẹ́ẹ̀rí kò yẹ kóyún ọba wà lẹ́rù náà lé. Oyún di méjì nù. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé bàbá wọn náà lóyún ebi. Bọ́mọ náà bá ní tiẹ̀, wọ́n jọ lọ gàwọ́ torí bẹ́ẹ̀rì lọ sí tù ní. Wọ́n wà dáre fún wọn. Wọ́n máa gbọ́. Ó lóyún ju òye. Ó lóyún ojú ẹni pé ó tí yóò ṣe wòlíì mọ̀. Kò láti lẹ̀. Gbé sókè. Kò sókè.
Wo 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 wo, má fi ẹ kó bá wọ́n wá lọ ta golo rọ́ọ̀bù ẹ kókó wọ́n wá.
Wo mọ́ ọlọ́mọ lọ mọ̀ tó sì lọ́wọ́.
Ẹ̀yin náà
mọ̀ tó sì lọ́wọ́. Ẹ̀jẹ̀ náà dàbí ọmọ.
Hidden truth, Òtítọ́ tó farasin.
Yéwándé, ọ̀fẹ́ sálọ àbí ní ìlọ sáwá ń bọ̀ lọ wá rò pé o lè sálọ nú ọgbà tí n ò ní mọ̀ tàbí tí n ò ní rí ọ. Èmi mo sá ní ọgbà mi, ẹlẹ́mu rírì lọ sálámù yẹ ẹ̀. Yéwándé, mo sì ń bí ọ, mo sì ń rọ̀ ọ́, ọ jẹ́wọ́ fún mi, ẹkún ló ń wà mú. Ọ̀rọ̀ rẹ máa ṣẹ̀kún, kèé máa ṣèrònú, ìròrí ni ọ̀rọ̀ rẹ kàn. Kó o rorí ara rẹ, kó o jẹ́wọ́ ẹni ó fún ọ lóyún, kó o tètè fi ẹ̀sìn rẹ pamọ́ sí i lọ́wọ́ kó o tó di tọrọ fọ́kálé. Sọ mọ̀ pé èyí sùn kóyún ó fò mọ́ ni o. Àìdẹ̀gbó kápẹ́já, wọ́n sì ní àìdẹ̀dò kápẹ̀sù ó. Ohun tó bá yẹ ká ní láàrin ibi abájẹ igbó tó ọdẹ tó fi kan oyún, ó yẹ kó o lè mọ ọlọ́dẹ tó síwájú tó mú ọmọ nánú igbó tó ọdẹ. Kí ló wáá dé tó ń fara pamọ́ fún mi? Yéwándé mi, ẹ̀sà ògbín ará ògbójò, ẹ̀sà ògbín ará òde ògbólúkẹ́, ọmọ asókè bí à ń súnmọ́ ìkéèrè ọjọ́ tó yá àbá gbé ọfọ́ ya gànàkù ẹ̀yìn rí ọjọ́ tó sàbá gbé ọfọ́ òsàláwẹ̀. Jẹ́wọ́ fún mi. Wọ́n ní bójò bá ń pàkan rẹ̀, gbogbo wa lè jíjọ ń pa. Àbùkù tó bá kàn ọ́, gbogbo wa lọ́kàn nù léyìí, ọkàn mi tẹ̀bí ti ràn ni, ojú òsì gbọ́dọ̀ tì mí. Àríru eléèrí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Oyún ṣe á dẹ̀bà, ṣé bí ìyá rẹ̀ ọ̀bá lóyún tiẹ̀ ṣe á lè bí ọ fún mi? Ẹgbẹ́ mi mo fún ìyá rẹ̀ lóyún, mo sì forí pamọ́, mo sá lọ. Ìwọ jẹ́wọ́ ẹni ọ fún ọ lóyún, n ò ní bàjá lẹ́yìn kí n pé kọ́ wá ṣètò bí ó ṣe wá mú ìyàwó rẹ̀ sọ́dọ̀, ṣébi ńlọ́ba tán. Ọmọ mi Yéwándé, ọ̀yá jẹ́wọ́ fún mi. N ò gbọ́. Ọ ẹkún tó ni ọ̀dà tó bá ṣe pẹ́kún tó ẹ̀tún ni bọ́ bá ti ṣetán tó jẹ́wọ́ ọba lókè.
Àǹtí mi, ibi ilẹ̀ wà ní látàárọ̀. Kí ló ṣe ń ẹ máa ń sunkún ni? Àníta ló fún yín lóyún? Ẹ̀yin náà ẹ jẹ́wọ́. Ẹ wà àtijọ́ ta ti ń béèrè, dádì náà béèrè béèrè, ẹ̀ sọ nǹkan kan fún wọn. Ah ah. Kí ló tẹ̀ ń wá omi lójú bí egbèrè báyìí? Ẹ kàn dákẹ́ bíi dìdìrìn. Tó bá yẹ máa ní mò ń bu yín, mi ò dẹ̀ bu yín, òótọ́ ọ̀rọ̀ mò ń sọ. Ẹ kàn jẹ́wọ́, ta ló fún yín lóyún? Ah, ok, bọ̀bọ̀ ọlọ́kadà yẹn àbí? Ah, àǹtí mi, ẹ̀sìn dé, ẹ̀sìn dé nínú ọgbà wa yìí. Àwọn tó máa fi ń ṣe ẹ̀sìn wọ́n máa pọ̀ gan. Wọ́n fi ń ṣe ìyálàyé ẹ̀sìn. Ṣe ti gbọ́? Kẹ má lànà, kẹ sọ fún dádì, kẹ máa wẹ fún mu bí egbére. Èmi sọ tèmi o.
Hidden truth, òtítọ́ tó farasin. Hidden truth, òtítọ́ tó sápamọ́. Kẹ̀dá márẹ̀dá pin mọ́, Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni. Ohun àfòníṣe o, ọ̀la ni yóò máa sẹ̀san.
Jọkẹ́.
Àǹtí mi, tí n bá ṣe ń rí yín pẹ̀lú oyún burúkú tẹ gbé sínú yìí, ó máa ń ṣe mí bí kí n gbébọn kí n yín mọ́ yín ní kẹ́kú dànù.
Why tó ṣe kórìíra mi báyìí? But ṣó realize pé elder sister ni mo jẹ́?
Ẹ káàbọ̀.
Òkè má bínú. Wájú.
Mi ò jókòó.
Mo fi orí àjọbí mo fi bẹ̀ ẹ́. Wá jókòó.
A ní mi ò jókòó, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Jókòó, kò gbọ́.
Ẹ ṣe máa ṣojú wẹ́wẹ́ nìyẹn. Mo ṣáà ti jókòó báyìí.
Jọkẹ́, you are too harsh.
Ṣé pé mo harsh báyìí? Ó dẹ̀ má bínú o. Àǹtí mi, nǹkan tẹ́ bá fẹ́ sọ, mò ń gbọ́.
Jọkẹ́, ṣé o mọ̀ pé àjù méjì lọ lọ́dọ̀ àwọn parents wa? Mo dẹ̀ fẹ́ jẹ́ kó keep it as a secret.
All right. Mi ò harsh mọ́. Àǹtí mi, ta ló fún yín lóyún?
Jọkẹ́, promise me pé ò ní sọ fún ẹnì kankan.
Mo ò ní sọ fún anybody.
Mo fẹ́ sọ fún ẹ náà ni.
Ẹ sọ̀rọ̀ náà, ṣé àbí wèrè ló fún yín lóyún ni?
Jọkẹ́, why you talking to me like this? Why?
Àbí asínwín?
Okay.
Ẹ má sọ pé kí n má pariwo. Adéwálé kan náà, Adéwálé olórí burúkú yẹn, má ṣàǹfààní yẹn tí ò ní nǹkan kan mọ́lẹ̀ ńlẹ̀ wọn lásán lásán, òun ló fún yín lóyún. Àǹtí mi, ẹ disappoint mi, ẹ disappoint mi ládùúgbò àwọn nice nice, àwọn wonderful, àwọn rich suitors tí wọ́n ti ń bẹ̀ yín tí pé kẹ́ ẹ fẹ́ àwọn. Adéwálé olórí burúkú yẹn ló fún yín lóyún.
Jọ̀kẹ́, gbà mí sílẹ̀, má gbà mí síta.
Ṣé ẹ̀ ń ṣí ni? Ẹ mọ̀ ju ẹkún egbére lọ, irọ́ dẹ̀ ni ẹ ti lè pretend jù. Ọlọ́run, ah, orí mi ṣe wá ń boot báyìí ni, no wonder. Mo ṣàrí pé máa sọ̀rọ̀ kẹ́ máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú yàrá ẹ̀ bí kẹ́ lọ 1 hour, 2 hours, èmi ò tiẹ̀ ríro. Oúnjẹ tá a máa sè é nulẹ̀, àǹtí mi, ẹ máa gbé fún wèrè yẹn. Ah, àǹtí mi, you are a pretender, you are a pretender. Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ máa dá ẹ̀sìn ṣe ni. Kí ni ẹ̀yin nìkan lẹ máa dá ṣe ẹ̀sìn? Èmi mo ti yọra mi tipẹ́tipẹ́. Ẹ̀yin ata ni.
Ọmọ pẹ́gbẹ́ mo jẹ́ orí mi tí mi sì jọ torí ọlọ́.
Ẹ̀gbọ́n òṣìwò tó ṣe máa sunkún bíi dìdìrín nìyẹn, wọ́n máa ṣe bíi dìdìrín káàkiri inú ilé. Òun ló jẹ́ kí òpònú yẹn kó fún yín lóyún. Ẹ̀ wo, máa sọ fún dájú tí mo ṣe lọ sí. Ẹ fi mílẹ̀, ọ̀dọ̀ dáàdì mi lọ yín àti ta ni ẹ fà á. Ẹ fi mílẹ̀ sí.
Hidden truth, òtítọ́ tó sápamọ́,
Jọkẹ́ òde jọ.
Pímọ́ Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni. Ohun àfòníṣe o, ọ̀la ni yóò máa ṣe sàn.
Ó mà ṣe o, àṣeyàn kan ìwà láyé kìtì ọmọ bá tèmi wá bá mi kú o. Tí wọn bá gbé ẹran oníwo ní ọ̀pá ni, ṣébi ọ̀rọ̀ tìgbín wá ni? Tá a bá pè yín òkè ọmọ mi mọ́lẹ̀ yóò fún lóyún, ṣébi ìtọ́ ọlọ́kadà wá ni? Ọlọ́kadà tí ò níran, ọmọ olòṣì, ọmọ akúṣẹ̀, ọmọ àbí fún radarada, ọmọ tí ò ní làákà, ọmọ tí ò gbẹ́, ọmọ tí ò lè ṣe oríire láyé. Ọmọ ṣe o dé alẹ́, o sì ṣèyí fún mi tán, mo sì finú wénú, mo sì jẹ́wọ́. Owó ilé ò ní san, wọ́n dákẹ́. Owó náà ò ní san, n ò ní sọ̀rọ̀. Owó ọlọ́dẹ ò ní san, n ò ní gbìn. Owó tọ́lẹ̀tì náà kò jẹ́ sísan, n ò sì sọ̀rọ̀. Mo sì mú ọmọ ra bí ọmọ mi. Èèyàn mo pé ìmúmọ̀ níkà o. Mo sì wọ́ títí tí pé èèyàn lọ gbọ́dọ̀ jẹ́ àṣẹ èèyàn aṣọ ọ̀daṣọ èèyàn bora ni. Àṣé mo ti gba kọ̀lọ̀kọ̀lọ̀ sínú agbo àgùntàn tí mo fura. Ọwọ́ abẹ̀rẹ̀ sí í yan báyìí, ọ̀yàn báyìí. Kọ́mọ̀ tiẹ̀ jẹ́ pé o ti tún yan dé apá kejì náà tí n ò tí ì mọ̀. Ọ̀yàn débẹ̀, ojú kan náà lọ yan dé. Well done, ọ̀káre. Ó mà ṣe o, mo láti ara èèyàn gidi báyìí, èèyàn gidi tán, ọmọ olórí bú lókù. Tí n bá ti rìn bí ó ti máa rìn ní ẹpẹ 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 ẹpẹ, ẹsẹ̀ rẹ̀ náà kò nàró. Mo ti mọ̀ pé lòsì ni ọ́ sórí ẹsẹ̀ òsì rẹ̀ ó kó kúrò nù lé. Ṣùgbọ́n bò láwàá sí bí n bá pé ó kó kúrò ní ìsìn, ọmọ tí ó di sósì lẹ́nu, ọmọ buyọ̀ sí. Mo ní sáǹdé ndé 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 rẹ̀, mo ní èdè kó lè má gbọ́n tí mo sọ sọ́ọ́rí pé lórí ibú ni ọ́, àkóso ìbéèrè sì ni ọ́ pẹ̀lú irú yín. Àmọ́ yín, ẹni ọba ti rí ọ, ó ti mọ̀rú èèyàn tó jẹ́. Ǹjẹ́ o ti kó wọlé tí mo ti wo orun péńpéjú rẹ̀ kọ́ lẹ̀ mọ́lẹ̀? Mo ti mọ̀ pé ọkùnrin tí irun péńpéjú rẹ̀ bá lẹ̀ mọ́lẹ̀ tó bá gùn báyìí, aṣẹ́wó ni irú wọn, ọ̀dọ́kọ̀ ni ọ́, ọ̀dọ́kọ̀ ni ọ́. Mo ṣera mi, mo ṣera mi. Ǹjọ́ mo ti tó o ti dé tí mo ti ń fi ọmọ mi hàn wípé èyí ó tún lẹ́gbọ̀n ó tún ṣe. Mo sáré pé òun wò báyìí jọ náà, òun wò láti inú ojú, ẹyinjú rẹ̀ ti wálẹ̀ báyìí, ọ̀rọ̀ fi wò báyìí, òun fi wò báyìí. Mo ní ọmọ pólítà náà fi ṣèwé ò tí kú òun bẹ́ẹ̀. O rò pé àmọ́, o rò pé àmọ́ àbí ẹ́ ọ àmọ́ ló pé ọ àdàbà rẹ ti ń pègèdè bí ẹni pé ẹyẹlé ọ̀gbọ́, ẹyẹlé gbọ́ ń tiri ní tiri. Gbogbo òjé rẹ ni mo mọ̀, gbogbo ọgbọ́n rẹ ni mo mọ̀. Ṣùgbọ́n o, n tó ṣe pàtàkì ni pé o ti dáràn, ó sì yẹ kó o tán. Ẹni ọba da fánù ẹnu rẹ̀ náà wọ́n èkó. Ìwọ náà lọ́ọ́ tán ọ̀ràn tó dá o, ọ wà ránṣẹ́ sáwọn òbí rẹ̀. So oníran sá, oníran olóòníran, gbogbo wọn wà ń gbé oko ilé ibo, oko àbílẹ̀ oko ní ìran rẹ̀ wo ló lè wà nílé? Oko ni wọ́n máa gbé.
Oko kọ́ ló wà, ìlú wa ló wà.
Ṣẹlẹ̀ ló lò sí gbé ni oko ló lò sí gbé oko. Wọ́n máa dáko tí gbogbo ṣòkòtò rẹ̀ ó ti jáǹdì báyìí. Ọ wà lọ oko yín àbí ibi tó ní ẹ wà? Ṣé òní ìlú yín wọ́n wà? Níbo ìlú yín?
Ọ̀ṣun State.
Ọ̀ṣẹ́ kí ni?
Ọ̀ṣun.
Ọ̀ṣun, Ọ̀ṣun ẹ̀wẹ̀nu, Ọ̀ṣun State. Ọ̀ṣun State, ìlú wo ni lọ́sùn? Ọ̀ tiẹ̀ mọ́, Tiẹ̀ mọ́ nígbà tí ọmọ náà lé ọlọ́kadà burúkú, ó ti gọ̀kadà, ó ti mú mú kú mu. Mo máa ń fura náà, bọ́ bá wọlé ẹnu rẹ̀ máa ń rùn, kíní rẹ̀ wà ń yarí ní yakuya, ọwọ́ àyàsọ́ náà ọ̀dọ̀ ọmọ mi, irun ọmọ mi, irun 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 ń sì ń dùn mọ́ ó lò sí ikùn rẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀, ikùn rẹ̀ rẹ̀ di fẹ̀kẹ́, kò mọ̀ pé n tó dùn nípa ni ó rí tó karabọ̀ yìí. Tó o bá tètè mójútó, wọ́n jẹ́wọ́ ọdún èèyàn tí mo jẹ́ fún ọ. Ìwọ ọmọ ṣe o, ọmọ ṣe o, ọ wàá rí lé ọ lọ sọ fáwọn èèyàn rẹ kí wọ́n tètè wá yọjú, kí wọ́n wá bọ́ tán ọ̀ràn tó dá. Ọ̀sẹ̀ kan mo fún ọ.
Torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n lọlé. Mo ti sọ fáwọn òbí mi wípé mo máa make ẹ̀ kí tó wá sílé.
Ọ máa ṣe kí ni?
Mo máa make ẹ̀.
Ọ máa make ẹ̀.
Wọ́n ti yanjú ọ̀rọ̀ ọ̀kadà wa, ó ti sọ pé ká padà sí gáràjì, máa bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀kadà mi padà.
Ọ̀rọ̀ rẹ yé mi, ó make ẹ̀ lóòótọ́. Ibo ti make ọ̀kan, kó o tún make ọ̀kan, okú kọjá méjì, kó o mú méjì délé ìwọ.
Kò kí n ṣe make bẹ́ẹ̀ mò ń sọ.
Make wa ni.
Pé mo máa lówó.
Ọmọ alówó ni, ọ̀sọ́pọ̀ ọmọ aláya méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. Òwí hun òwí ẹ̀ ọ̀dà kò burú, mo ti gbọ́n tó wí, ṣùgbọ́n èmi ò fún ọjọ́ ọ̀sẹ̀ kan lọ. Lọlé lọ, ṣé o níran ni? Lọ sọ fún ọ̀pọ̀ dáná àbí. Ọmọ yìí ó sì gbomi lójú mi, ó fòró mi.
Ọlọ́run pa yín lẹ́kún sáà.
Ìwọ tó pa mí lẹ́kún kan, ẹni ọba fòrò àgbàlagbà, kí ni ó ṣẹlẹ̀ sí ọmọ ní ó fòrò òun náà? Ọmọ wọn sọ fún ọ, kò burú, ẹnu ẹ lọ wa wá gbọ́. Tọ́bẹ̀ ju ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ, kó o fi kó àwọn èèyàn rẹ wá, kó o fi kó àwọn èèyàn rẹ wá, wọ́n jẹ́wọ́ ẹni tí mo jẹ́ fún ọ. Mo ní kí ọmọ ìwọlẹ̀ mi tọ́ wa. Ọ̀yà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, mo ní bẹ̀rẹ̀ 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 bẹ̀rẹ̀. Ọ̀yà gà sókè, gà sókè. Díẹ̀ lórí mi, ó ní tí wọ́n fojú ẹ̀ wọ̀. Ọmọ olùsí ọmọ rẹ kí hàn á, mo dáràn, mo sì fọwọ́ ra mi ṣe ra mi kó, fọwọ́ ra mi ṣe ra mi kó.
Kí ló ṣẹlẹ̀? Ṣèbọ́n ti ní kẹ́ máa lọ? Kí ni mò ń sọ? Ṣèbọ́n ti ní kó máa lọ, kó kúrò níbí? Kí ló ń dúró ṣe? Ṣé olórí burúkú ni ẹ ni? Nǹkan ṣèwọ ni ẹ? Ṣé olórí burúkú ni ẹ ni? Kí ló tún dúró ṣe? Ókè, ó fẹ́ jogún lé wa àbí? Ó fẹ́ jogún máa ò níran, ò nílé àbí? O kàn ń rìn káàkiri wá fún ẹ̀gbọ́n tèmi lóyún. Ah, the worst thing tó ṣe ni ẹ máa bá ẹ fa. Kí ni? Ṣé bàbá tiẹ̀ kọ́ lé ni? Bàbá tèmi ló ní gbogbo lè jẹ́ ń bá a sọ̀rọ̀, ó lọ sí ní góòdìgà ní, góòdìgà ní. Wo, irọ́ ló pa o, má wọrí, má bẹ̀, jẹ́ kí n dé kí n bá ẹ bí idiot. Wo tó ṣe rí.
Kí ló dé?
Mo rò pé ó sin.
Bọ̀dá, ẹ̀yin náà, kí ló dé? Ẹ jọ̀ọ́ náà, kò mọ́ sọ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́ bó in fact, bọ̀dá, ẹ̀yin náà ṣe ẹ̀ léèyàn ni? Ṣáwọn èèyàn yín ò ṣe gbé hàn ni?
Mo ti sọ fún wọn pé tí mo bá make ẹ̀ ni màá tó wálé.
Lọ́wọ́ tọ́ yín sọ́nà.
Ìyá Magi, ẹ rí i pé ọ̀rọ̀ ti mẹ́lẹ̀ ọkọjá sísọ.
Irú ọ̀rọ̀ wo?
Eyín orí bí sun ajá hàn.
Ta ni?
Ẹ ọmọ Yéwándé o, bọ́mọ ṣe dáa tó gbèsè ayé tí mo mọ respect ẹ wípé ọmọ lọ dáa tó báyìí ipò tètò, ọmọ lọ dáa tó báyìí. Ẹ dákun, ṣé irú ọmọ ọlọ́kadà ń lọ yẹ kí Yétúndé ọlọ Yéwándé ọlọ lóyún fún?
Dákun àtòrí, kí ló kàn ń bẹ̀? Ṣé wọ́n lọ lọ́kadà ni àbí wọ́n ni Yéwándé?
Ọkàn mi ìdílé ẹ o, ẹjẹ́ mọ̀ pọ́nmọ́ tí wọ́n gbé súnmọ́ mi ti pẹ́. Èmi máa ń neglect ẹ̀ ní pé ọlọ́mọ mọ̀ yẹ commit suicide. Nígbà olúwa ẹ̀ bá fún fúnrú eléyìí lóyún, kí ni ayé ọmọ kàkún? Ọmọ ọlọ́kadà tó jẹ́ wípé tilé wọṣẹ́ pàpàdé ẹni ẹ́ wọ́n mọ̀ sọ kọ́rin lẹ́ẹ̀rán ni wọ́n.
Dákun, torí Ọlọ́run, tán bá tiẹ̀ wá sọ pé kán máa pe ẹran tó níwo, ṣé bíi ti ìgbín rẹ wá ni?
Àwọn ìgbín ìlàpọ̀ wọ́n lè kàn yàn pa o.
Kí náà ń kàn yàn pa?
Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Tẹ̀dú sọ́mọ ọlọ́kadà sórí ìṣètò mi sá.
Kí ni bá nu yàrá rẹ?
Sẹ́mi mo ní tẹlifíṣàn, mo ní fan, mo sì tún ní áyọ̀nù tí a fi lọ sọ tí ìjọ tó tọ̀ sẹ́ẹ̀rí mi Ṣé sáyọ̀nù eléèdú?
Enira. Irú rẹ náà lọmọ tó
Tani tani? Ẹ jẹ́ n sọ fún yín, èmi tó rí ṣèjọ ọmọ ọlọ́kadà lọ, èrò mẹ́ńlá mò ń gbé gáràjì, ọ̀kadà méjì ni ó gbé, èló ní ọ̀pá lójúmọ́.
Wò ó, dákun, fi mí sílẹ̀ kó jẹ́.
Àwọn ọmọ tí lé wọn sọ́pà pàdé tọ́jọ́ pé ọrùn ọwọ́ ni kú wà ní wọn sọ́bà ìgbé tó ló ń gbé oyún lọ sí hospital, ó lè ṣe mistake kó gun òkúta kó ṣe jẹrẹ.
Kí ló kàn ń bẹ̀?
Màálù lọ́kàn yín.
Kí ló kàn?
Ọmọ ọmọ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ sọ pé kìíní. Ẹ̀yin náà bára bàrà yín dà sọ.
Níranù.
Ẹ ǹlẹ́.
Wo dákun wọnú ilé lọ tó bá níṣẹ́ mo fẹ́ tajà.
Ẹ wí ẹnu ẹ̀yin náà pàtẹ ẹ̀ta.
Ẹ bí ìbátà kí wọ́n lè jọ
Ẹ mọ́jọ́ tẹ́ ti gba búrẹ́dì ìlàjì dọ́sìnì. Ẹ̀yọ́ kan lẹ tí ìta bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ló ti bú.
Èyí tó jẹ́ ń jẹ̀ta só sanwó.
Wọ́n jẹ búrẹ́dì yín, sẹ́rù búrẹ́dì yín wọ́n wí tí wọ́n jẹ. Búrẹ́dì yín kálẹ̀. Ẹ̀yin tó yẹ ti ní búrẹ́dì Ọmọ ìwé lọ́dọ̀ àtẹ ẹ fẹ́ẹ́fẹ́ irúkirú ọbẹ̀ wọn.
yìí. Tó da ó fẹ́ fẹ́.
Ẹ̀yin náà bá mi ṣe é ṣe dà sọ, àwọn ọmọ ẹ sọ tòótọ́ ọ̀rọ̀ ẹ̀ ní ìgbọ́n ọmọ tó yẹ kẹ́ ẹ pè kẹ́ ẹ fáìsì rẹ̀ pé à ibi ọlọ́yì jọ̀nà jọgún lọ fẹ́ àfìgùn ọkọ̀ náà wà.
Òótọ́ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ògbìn?
Wọ́n mọ̀ ọba ẹ̀sọ́ ọlọ́run lọ́wọ́ ibi tẹ́ẹ̀ náà ti ń bá a bọ̀. Ẹ ṣe ṣe níbi bíi ìtajà. Ẹ máa bá ẹ sọ̀rọ̀ ẹ máa sọ pé kànní kan ṣe kànní kan. Ẹ lẹ́ẹ̀kọ́ sì lọ. Mo fẹ́ mu súùtì ni.
Mo fẹ́ mu súùtì. Súùtì tíyàwó ẹ̀ rà sórí igbá.
Ẹ jẹ́ ń já fúdù jẹ́ gbà ní.
Mo ní mi ò rán oníṣẹ́ kó kúrò níwájú mi mi ìtajà fún ọ. Oníranù. Ó lọ wá sí.
kan Fúdù yín.
Fúdù òṣìwò ló fẹ́ mu?
Ẹ pilẹ̀ ní fúdù lánàá.
Ó ní.
Kí lè wí?
Ó lélẹ̀.
Ẹ wá gbà ètò ti kalẹ̀ yóò ti kan.
Kò kan kò kan.
Ẹ jẹ́ mú sásẹ̀tì lásán.
Tí n bá rí ọwọ́ rẹ̀ ń bẹ̀, tí n bá rí ọwọ́ rẹ̀ ń bẹ̀, ń gbà ó lójú ni.
Ìyá Ìjẹ̀ṣà gbogbo ẹ̀ ní ilé mọ́ wọn. You are cooking yourself on the fire. Ẹ bá wèrè yìí dàtọ̀ ta ló ṣe.
Mo rí pé kò sí ní tẹ́ni gidi, kò sẹ́ni tí òun kan gidi o. Wọ́n wùràwọ̀ títí, ó ní òun bó ṣùpá ni. Torí pé òun á mọ̀ tani lára lọ́sàn-án. Ọ̀pọ̀lọ́ dé ayé wá wọ ibi tó tutù wá bá sí. Bí kò bá rí bẹ́ẹ̀, Adésọnù tí wọ́n pè ní Déwálé, ṣé wà ló yẹ kó fọmọ láńlọ́ọ̀dù wa lóyún?
Ẹ wò ó, tí ẹ rọrọ̀ ti ń bẹ́ ńlẹ̀, ọyẹ ni gbogbo kó yọ owó aró, kò yàtọ̀ lé, bẹ́ẹ̀ ni àtọ̀ lé ní Déwálé. Tí ì bá wa ṣàtọ̀ lé, kọ́ mọ́ ọmọ láńlọ́ọ̀dù kó sì kì mọ́lẹ̀ lólórí burúkú tó ṣe pé ẹ̀yìn ọ̀kadà tí wọ́n gbé fún ní ìsọ̀lì, ọ̀kadà tí wọ́n gbé fún ní ìsọ̀límẹ́ǹtì kò rówó san. Èyí tó ń ṣàgbà wá rẹ̀ kò rówó san, wọ́n ti gbọ́kadà lọ́wọ́ rẹ̀ báyìí o. Sọ yẹ kíkì ní abẹ́rẹ́ ògbérí ní olórí burúkú Adéwálé.
Àbólò nǹkan fọmọ láńlọ́ọ̀dù wa ni.
Lo nǹkan kan ó ti lò ó fún un. Ṣé ẹ mọye ìgbà tí ó ti jìn kó tó di pé yóò dóyún ni? Ṣé ẹ rí ibi tọ́rọ̀ dé dúró ní ìsìn? Ẹ̀mí ìsọ̀rọ̀ òkè o. Kí mo pè é? Mo sọ̀rọ̀ sókè.
Dákun àyè wá dà. Ṣé mo sọ̀rọ̀?
Torí pé bẹ́ẹ̀ sí gbogbo nílé ìsìn, wọ́n máa ṣe kí wọ́n máa sọ ẹnu wa ní o, kẹ́sì máa wò ó. Láńlọ́ọ̀dù táwọn wò yẹn, ṣe é mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ kan ó lè padà, ó lè bá níbi tí ó ti gbé gbígbóná, ó sì tún lè padà bá níbi tí ó ti gbé tútù. Àmọ́ èyí tí ó ṣe mẹ́ á ṣe yóò wú lọ́rọ̀ rẹ̀. Mo ní ẹ má sọ̀rọ̀ òkè, ẹ wò mí jáde.
Ó dà mọ́ pẹ́. Ẹ bá débi tẹ́ ẹ lọ, ẹ má bọ̀ bọ̀ o.
Ẹ àbí á rí nǹkan.
Ẹ níbo dákun mọ́ ọ lọ, ojúmọ́ náà yẹn mọ̀ wá o. Ilé ayé mọ̀ wá bàjẹ́ o. Lọ́dà mi ṣàlùyẹ.
Ó dẹ̀ wá dílé mi látàárọ̀, mo kàn jókòó sílé mo dúró díẹ̀ ni.
Obìnrin kódà mo tún gbàgbé báàgì.
Kò ṣe ní gbàgbé ara àwọn wèrè pọ̀ nú àwọn ọ̀rẹ́ mi.
Eré mò ń sá sẹ̀dẹ̀ pé mò ń tún wọ́n bù náà ní bá tó. Gbàgbé báàgì bẹ́ẹ̀ náà lè padà tó ti jẹ.
Jọkẹ́, ó ń jáde ní.
Ẹ ó wọlé.
Ọ̀rẹ́ Gbalagbà mọ̀ ni mo ní.
Ó ń bẹ lára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ga Ó ga lára ẹ̀, ó ga.
Mi ò gbà kí ló dé? Ọlọ́kadà.
Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́?
Hey!
Kí ló ṣẹlẹ̀?
Daddy!
Ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀ náà?
Daddy!
Ìgbẹ́ni tá ìjọ lọ bì kan wá ń sá lọ. Kí ló ṣẹlẹ̀?
Ta ló ń pè lọ́lọ́kadà?
Kí ló ń ṣọmọ yìí báyìí báyìí?
Ẹ rà sà. Ẹ rà sà.
Ẹ rọra bàbá.
Ẹlẹ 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 o.
Ẹ rọra sà.
Ẹ lẹ́ sà.
Ẹ rọra sà.
Díálé, Díálé, a ò ṣe ọmọ dáadáa, ẹ ṣe ọmọ dáadáa. Bẹ́ẹ̀ ni, o fún ọmọ mi lóyún, mo sì kú sámọ́ wípé tọ̀ ẹ̀yìn sá lè fi ṣàyà fúnra mi. Bóun lọ́jọ́ tó fún ọmọ lóyún tó jẹ mà ó ló ṣèèṣì ní ọ̀dà bọ́ bá ṣèèṣì ẹyẹ kan lọ́sàṣù àwọn èèyàn rẹ̀ ńkọ́ lọ́ọ́ mọ àwọn èèyàn rẹ̀ wá mo wí ọwọ́ lọ bí ẹyẹ tí a sangi àbúrò rẹ̀ àṣẹ kankan ọ̀sẹ̀ wa ń bọ̀ ní ìsẹ̀ ọ̀sẹ̀ ń bọ̀ ń wò yìí. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ṣe dáadáa.
Ẹ má bínú dájú.
Ọlọ́kadà lásán lásán.
Ẹ má bínú.
Ọlọ́kadà lásán lásán. Mo sì tún fààyè gbọ́. O nígà o nígo o lówó lọ ọ̀njẹ wo ní ọ̀njẹ gbogbo ẹ̀ ọ̀ngùn ọ̀kadà mo tún pọ̀ tọwọ́ tẹsẹ̀. Mo wò pé ọjọ́ èèyàn ọmọlúàbí ọwọ́ ṣerú èèyàn fún mi tán èmi odidi bàbá wọta bàbá mọ́fọ̀rọ̀ mi.
Ọlọ́kadà bíi ti báwo?
Kò yé mi o, kò yé o, kò yé mi o. Ọ̀kadà báwo?
Dọ́wálé, ọ̀kadà bíi ti báwo?
Ọlọ́kadà ní Díálé.
Bàbá, ọlọ́kadà bíi ti báwo? Ẹ ti ń tẹnumọ́ látẹ̀kọ́ ọmọ mi kì í ṣe ọlọ́kadà náà. Ọ̀kadà bíi ti báwo? Ńbo ló ti rí i?
Ọlọ́kadà náà lè wà ní.
Ẹ dúró, ẹ dákun, ẹ dákun, èèyàn méjì pàdánù rẹ o. Bẹ́ẹ̀ni à ń pa fún ọ̀bá mọ̀, ẹni tí ń pa fún yàn mọ̀. Díálé, sẹ́mi mọ̀ ń parọ́ ni àbí wà àbí yà rẹ̀ àbí yà yìí torí wọn mọ bó ṣe jẹ́ sí ọ.
Mọ́mì, ẹ ṣe sùúrù. Bàbá wọ́tà ò parọ́ bí wọ́n ṣe sọ pé ọlọ́kadà ni mí.
Ọ̀tán.
Mọ́mì náà ò dẹ̀ parọ́ bó ṣe sọ pé ọmọ àwọn ò kì í ṣe ọlọ́kadà o. But bí mo ṣe di ọlọ́kadà òjijì, ó ní reason.
Baby, ṣo ti gbàgbé nǹkan tó promise mi?
Mi ò gbàgbé, kí ló rí tí mo ṣe?
Okay. Just try and do it for me.
Ṣebí 150 ló sọ pé ní? 500 ni mo ṣe sí ẹ.
Wow, baby, 500,000 naira. Oh, thank you very much. Ah, ẹni tó bá ní mi ní fẹ́, ẹni tó bá ní òní jẹ́ adé orí mi. Ah, mi tí mo nǹkan tí mo lè sọ sẹ́ni yẹn. Baby, I love you so much.
I love you too.
Thank you.
Check your phone. Ó yẹ kó ti wọlé.
Okay. Ah, baby. Ẹni tó bá sọ pé mi ò ní fẹ́, ah, mi tí mo nǹkan tí mo lè sọ fẹ́ nìyẹn. Ah, thank you very much. 500,000. Hello, Ìfẹ́. Hey, ò ní believe it. ₦500,000 ló send sí mi. Mi expect ẹ̀. Eh? Hey. Ah, Maga ti sanwó ká lọ gbádùn ara wa lókun. Jẹ́ kí n discharge ẹ̀ sharp sharp. I'm coming right away. Eh. Wo, mò ń bọ̀ ká wá jayé orí wa. Gbogbo fàájì la máa ṣe. Yes, yes. All right, all right. Okay. I love you, I love you. I'm coming. Jẹ́ kí n tètè discharge ẹ̀ kí n máa bọ̀. Ṣé o ti gbọ́? All right.
Èmi ni Maga.
Káyọ̀dé, mo yí ìbàyìí la máa dúró dé wọn, wọ́n fẹ́ jáde nísìn. Mo Èmi màá mú fòfún ẹ láyé, máa wò wọ́n, wọ́n fẹ́ dé.
Ṣé o ṣú ọ̀ṣà?
Kò sí wèrè.
Kí ni mo sọ fún ẹ? Ojú mi ò tó mi jẹ. Ta lélẹ̀?
Dábìrà. Ìwọ. Ìka lóbìnrin o.
Ọ̀ tẹ́lẹ̀ ńkọ́?
Owó àdẹ.
Baby, mi mọ̀ wọ́n rí.
Mo fọ́, ó tún deny mi. Àbí bọ́dá mi ṣe tọ́jú ẹ. Irú bọ́dá mi kan travel lọ fún 6 month course. Ló wá sọ àìdá sẹ́wọ́ báyìí.
Just 6 months.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
6 months. Ẹ̀gbọ́n, mo rí níjẹta. Again. Ẹ̀kan sálẹ̀ mẹ́rin mo rí. Bọ́n nǹkan tó yẹ pé mi ò tí n bá ti mú yàn bíbá yìí mi ò fẹ́ ṣe ni mo à èmi mo gbọ́dọ̀ ẹ̀gbọ́n wa ń ṣe dáadáa sáré sí wa ládùúgbò náà.
Kò yẹ kó jẹ́ o.
Mi mọ̀ rí, mi mọ̀ rí. Baby, baby, wait, baby, please, baby.
Olóṣì ó fẹ́ máa tẹ̀lé lọ. Pàdé lọ, bọ́ síbi.
Ó ń deny mi pé o
Ìyàwó ẹ̀gbọ́n mi tó jẹ́ ni máa
Ó ń deny mi pé o mọ èmi. Tó tẹ báyìí.
Ẹ̀gbọ́n.
Ó ní èèyàn tí wọ́n ń gbé sórí lẹ́lẹ́rìí pèsè ní pèsè èèyàn tó gbé sórí bẹ́ẹ̀dì.
O tó fẹ́ tẹ̀lé.
Ó ní lọ.
Ẹ̀gbọ́n, ẹ mú ìyàwó yín.
Kí ni ìyàwó wa? Ọlọ́run má jẹ́.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Tó bá ń ṣe gift fún mi lórí pure water, màá rí jẹ́tẹ̀ eléyìí onírànú onínàbì.
Ẹ jẹ́ ká lọ, ẹ̀gbọ́n.
Hidden truth, òtítọ́ tó sábà Kẹ̀dá márẹ̀dá pin mọ́, Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni.
Onínàbì.
Ohun àfòníṣe o, ọ̀la ni yóò máa sì san. Hidden truth, hidden truth, òtítọ́ tó farasin.
Ọkọ mi. Ọ̀rọ̀ ẹ yé mi. Mo sì mọ̀, mo mọ̀ nǹkan tó ń go through, but the fact wípé o ní issues pẹ̀lú àwọn obìnrin kò yẹ kó mú ẹ decide wípé ò ní fẹ́yàwó àbọ̀ ò ní níyàwó mọ́. Ẹ mo bí ẹni náà, ìwọ náà sì ní láti bímọ.
Ẹbí mi ní lóòótọ́, ó dẹ̀ yẹ kí èmi náà bímọ, but how long, how long will I continue with this, Mom? How long?
Òótọ́ ni, òótọ́ gidi gan ni sef pé àwọn ọmọ oníranù, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòósòósò, àwọn ọmọ yahoo, wọ́n ti pọ̀ níta, bọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run ti pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Ó ti pèsè ẹ fún ẹ lóòótọ́, kò tí ì farahàn, but I know in very near future ìyàwó ẹ máa farahàn, tẹ̀dẹ̀ máa bára yín kalẹ̀. Ìyẹn ńkọ́?
Ẹ wo màmí, kò kí n ṣe gbogbo èèyàn tó ń wá sílẹ̀ ayé lọ́lọ́run sọ pé o máa má rè, o máa bímọ. Let me just be, Mom, let me be. Èmi ni mo wá dẹni tóbìnrin ń pè ní maga.
Dẹ́! Mm-mm, I reject it. Ah, wàá bímọ. Ṣùgbọ́n mi, Déwálé, wàá bímọ. You are going to give birth, you are going to marry, you are going to give birth. Wàá bímọ fún mi o, màá pọn ọmọ. Èmi kọ́ nìyẹn o. What are you telling me pé ah, gbogbo èèyàn tó bá wáyé ayé kọ́ ló máa fẹ́yàwó, ló máa bímọ? That one is not my portion. I reject it in Jesus' name.
Ó ti yé mi. Alátiṣe mi á máa ti ṣe rẹ̀.
Mi ni, my dear, alátiṣe ló máa ti ṣe ara ẹ̀ bíi ti báwo?
Alátiṣe mi á fẹ́yàwó náà ni.
Ìyẹn dà, wàá fẹ́yàwó. Adéwálé, ó ti ríyàwó, fine, ìyẹn tiẹ̀ wá òkè. Ó tún wá sọ pé ó fún lóyún. Oh, disappoint me. Ah ah, oyún. Oh, tí mo ti sọ fún àwọn èèyàn. Oh God, Adéwálé, ó disappoint me gan, ó disappoint me gan.
Ah ah. Mom, tá a bá torí àti wẹ̀ gbèjò, a ṣàtorí òǹgbẹ gbèjò.
No, that is not what we are saying.
Ah, what are we saying, Mom?
Táfọ́jú ò bá rí gbogbo ayé, ó ṣàyẹ kó rí náà rí ọkàn ara ẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn, kì í ṣe kò rí bẹ́ẹ̀ náà. Mo ti bá àwọn èèyàn ṣe, mo ti bá àwọn èèyàn ṣe ní Canada, mo dẹ̀ ti sọ fún wọn pé ọmọ kan ṣoṣo tí mo bí yìí, ọjọ́ tí màá ṣe ìnáwó ẹ̀, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Now you are coming to tell me pé you impregnated a lady. I don't have any problem pé o níyàwó, ṣebí that's what we been praying for, but oyún, no.
Ó ti yé mi. Ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo tiẹ̀ ti níyàwó àbí mo ti ríyàwó.
Fine, thank God. Nǹkan tá à ń gbàdúrà fún nìyẹn.
Oyún ni problem tó wà bẹ́ẹ̀.
Yes.
Then I will tell her to abort it.
No, not to that extent. No, mi ní kó sọ pé kó abort, but kó kàn dùn mí ni now. Ó dùn mí. Ah ah, ó dùn mí. Okay, now that this thing has happened like this, what do you think is the way out?
My sweet mom, nǹkan tá a máa ṣe ni wípé ẹ pé èèyàn díẹ̀ lọ́dọ̀ títí yín, èèyàn díẹ̀ lọ́dọ̀ ti daddy mi náà, ẹ wá lọ mọ àwọn family títí ẹ. That's all, Mom.
Déwálé, o ti ń gbé mi mọ́ra, o ti ń gbé, you know I cannot refuse you. Ó ní kí n pe àwọn èèyàn ká lọ ṣe with that, ṣe àṣemáṣe elaborate wedding yẹn bẹ́yẹn, tá a bá tiẹ̀ lọ síbẹ̀ ká lọ pè wọ́n, because I believe wípé àwọn èèyàn ìyàwó ẹ̀ náà wọ́n láti jẹ́ èèyàn pàtàkì. Yes, now yẹn kò sí problem. At least èèyàn tiẹ̀ fún yàn lóyún náà kò ní kí yàn má lọ ṣe gbogbo nǹkan tó bá yẹ kí yàn ṣe. A máa ṣe elaborate, a máa gba hall, a máa mú aṣọ, a máa mú aṣọ ẹbí, ṣé gbogbo yẹn náà máa ṣiṣẹ́ lábá máa ṣe gbogbo yẹn náà. It's all well and good by me, so I'll call your uncle.
Mami ti like party jù, kí ló dé?
Like ẹ o. Ah, mo bá yàn ṣe nàmú láti dá a padà. Ah, ọkọ mi.
Ẹ jẹ́ ká Ilé sọ̀rọ̀ lọ.
So when are we meeting your good in-laws?
Anytime tí ẹ bá ti ready, mo ready. Ẹ bá sọ pé ọ̀la, I'm ready.
So kárí uncle ká ṣàlàyé.
Yes. Ìyá elaborate wedding.
Ọmọ.
Ah! Ìyá mi like party.
Yọ ọmọ náà, mo gbọ́ mọ́ mi bí nǹkan ṣe wedding wà Ó wá ti gbà tó wà ní Amsterdam.
Ó lè yẹ kí.
Ọlọ́run ló mọ̀ ọ̀la ẹni.
Mọ̀ níkà o, àṣẹ̀wọ̀n èké yẹn bú wájú. Ọlọ́run lọ́mọ yọ mí. Ọwọ́ àṣẹ bíi CID ẹbí ọmọ yìí ó ti pa mí.
Bàbá bó ṣe yẹ kó rí náà nìyẹn.
Ọmọ yìí ó Àbí ọmọ mi dáadáa, ọmọ èyí èso ọlọ́kadà o, ẹ ń gbígbọ́ ni. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ọmọ oníbi níran.
Ṣé ẹ̀yin nìyá?
Èmi ni ọmọ bíbí inú mi ni, ọmọ ọba ni bó ṣe wà yìí, ọmọ ọba ni, ọmọ gidi sì ni pẹ̀lú.
Ọmọ ọba ni.
Ọmọ ọba ni.
My real name is Prince Adéwálé. Èmi ni aláṣẹ àti olùdásílẹ̀ Co Group of Companies.
Bàbá rẹ̀ ńkọ́?
Ah, bàbá rẹ̀ ti jọ́ náà ń pè, àmọ́ bàbá kú, bàbá kú ni. Àbúrò bàbá rẹ̀ ní òun ni wọ́n á ń ṣe olórí ẹbí.
Bẹ́ẹ̀ni, èmi gangan ni mo kù fún bàbá, èmi náà ló lórí ẹbí ní ìsìn.
Ẹ̀yin náà rí gbẹ̀mùgbẹ̀mù. Ọ̀dà olórí ẹbí, ìṣẹ́kù tẹ̀sí Déwálé sọmọ ẹ̀ ọwọ́ rẹ̀ dà. Olórí ẹbí.
Ara wa náà lò ọmọ dáadáa. Ọ̀yá, dìde, dìde, dìde.
Ẹ dákun, ẹ dákun o, ẹ dákun ìyá wa, ẹ dákun o.
Ah, Daddy, ah, èmi ló like, èmi ló fẹ́ fẹ́.
Wọ̀ bó o.
Èmi gangan, èmi gangan ló like, èmi ló fẹ́ fẹ́.
Ṣé kọ́ rẹ̀ ọ̀sá ẹ jọ̀ọ́ mà, ṣé kọ́ rẹ̀ yín?
Ọ̀rẹ́ mi. Ó dà kó fẹ́rẹ̀ díẹ̀.
Ọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ mi sà.
Ẹ dákun, ṣé ìwọ ló fún lóyún?
Èmi kọ́.
Ẹni ó fún lóyún ni ìyàwó rẹ̀ rí. Mo sì ti fàlẹ́ ẹ lọ, ó rí tiẹ̀ náà, ọ̀rọ̀ kọ tiẹ̀ náà tí ó mú lẹ́nu bí abẹ bí ìyá rẹ̀ tó lọ́jọ́. Ọmọ ẹni ọba jẹun ní àbáyọ irú ròǹbòrùn ọmọ tó jọ mírè, ìyá rẹ̀ nìwọ́jọ tó wá wo mí. Ẹ̀yìn èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú oríire o, ẹ kú àbọ̀ o. Ah, àṣé ilé rẹ ló ti wá, àṣé ilé ọlọ́lá ló ti wá, àṣé orí adé ni ọ́. Ọwọ́ àfi orí adé gó gbàgede, wọ́n sì ní orí adé kì í sùn ta ọrùn tí ọba lè jìgbà lẹ̀kẹ̀ ò ní sùn sí bèbí ọ̀nà èyí tí ọba jọba kò ní rájò àlọ́ òde. Díálé, mo dúpẹ́ tó lọ àjò àlọ́ òde o. Ẹ̀rí báyìí, wọ́n ní òkú báàgì lẹ́gbẹ̀ẹ́ òkú padà sẹ́yìn adíá fún ọ̀pẹ nígbà tí ń fomi ojú ṣègbèrè ó réré. Wọ́n ní ó kára ńlẹ̀, ẹbọ ni kò ṣe, ó gbọ́ rúrú ẹbọ ó rú, ó gbọ́ tútù ètùtù ó tù, kò pẹ́ kò jìnnà, gbogbo ohun tí ń bẹ lára ọ̀pẹ wá dowó. Sẹ́ẹ̀rí bá bẹ́ẹ̀ rí, sẹ́ẹ̀rí pé ọ̀pẹ ni màdé yìí, ọ̀pẹ ni gbogbo ohun tí ń bẹ lára ẹ̀, owó àti ọlá àti oyè àti ẹ̀yẹ ni. Àmọ́ kìíní kan ba àjà ò jẹ́, apá ẹ̀gùn jù tán lọ. Kìíní kan bọ ọ̀pẹ jẹ́, nítorí bọ ọ̀pẹ jẹ́ ni wípé bó ṣe jẹ́ igi owó tó, ọ̀pẹ ò ní bòjì, ọ̀pẹ ò níbi àṣáṣí, bóòrùn bá mú ẹ̀ lè rágbẹ̀kọ́ sásá bí ọ̀pẹ. Torí ìdí èyí, Díálé, mo kí ọ kú oríire o, mo kí ọ kú oríire o. Torí àléébù Díálé bó ṣe rí, ọmọ dáadáa ni o, àmọ́ àléébù rẹ̀ ni bí sì ń parọ́ ni wọn mọ gbèsè yìí náà ni. Òní ọ̀jẹ̀wò ilé, yóò jẹ̀wò omi, yóò jẹ̀wò gọ́tà, yóò jẹ̀wò ọdẹ, yóò jẹ̀wò tọ́lẹ́tì.
Torí kọjọ́ ní iná lè wá sí ìmúṣẹ ní.
Ọjà lówó tọ́pọ̀.
Àti pẹ̀lú bàbá ẹ ló ń jẹ́wọ́ ilé, oúnjẹ wo omi, oúnjẹ wo iná. Báwo lẹ ṣe fẹ́ sí? Báwo lẹ ṣe fẹ́ gbà? Ṣé ká fi ní ká àbí ṣó ti san gbogbo owó tó jẹ àbí?
Kọ̀sán, ó gbówó mi lọ.
Ṣé ká fi ní sọ̀wédowó ni àbí báwo lẹ ṣe fẹ́?
Ó gbówó mi ló tún gbé ńlọ́mọ lọ, sáfẹ́ sanwó ni.
Tẹ bá fẹ́, atótilétọ̀ làwà.
Ẹ ṣàfilẹ̀ ètò inú wa tiẹ̀ ti dùn bó ṣe rí, àmọ́ bá wá jẹ́ pé ó sì wù yín láti sàn náà, àyè wà, ṣùgbọ́n ẹ bá fẹ́ filẹ̀ filẹ̀, bẹ́ẹ̀ bá sì filẹ̀, àyè wà.
Ọmọ yín Aya wa ọmọ bá lára.
Torí pé ọjà ń lówó tọ́pọ̀. Ọjà ń lówó tọ́pọ̀. Ọ̀dà ọmọ wa ní fòrò rẹ̀, ìwọ náà ní fòrò àwọn òbí rẹ̀. Lágbára Olódùmarè, ìwọ náà ní fòrò, àmọ́ tèmi náà ní fòrò. Eléyìí náà ti ń bọ́ ọjà sí pé èmi ni ọfẹ́, èmi kọ́ fẹ́ tiẹ̀ ló ti fẹ́ yìí, olóòrì tiẹ̀ tó mú lẹ́nu bí abẹ ìyá ẹ̀ lọ́jọ́ kò ṣe ọjọ́ èmi yọ̀dà fún ọ, ó soríire. Ẹ̀kọ́ rẹ̀ o, gbogbo ẹ̀yin tẹ̀ ní tókèlè tètè máa mífè àṣẹ imú níkà, àṣẹ èèyàn tó bá tóbi máa rẹ̀ rẹ̀ ńlẹ̀ ni bí alẹ́ ọ̀rẹ́ rẹ̀ ńlẹ̀ púpọ̀.
Hidden truth, òtítọ́ tó.